Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú déédé àsìkò yìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Àṣà ọ̀gbẹ́ni ẹ màdámù wa a ní according to the time tẹ bá wà níbikíbi tẹ wà tẹ tí wò mí, ó ti yé yìí ẹ ti ta wọn nídọ̀tí yá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ọ̀rọ̀ tó lọ tòní tá a gbé wá. Mi nígbà wá lásìkò torí ọ̀rọ̀ ń gbé mi nínú. Tẹ bá ń gbọ́ ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn yé fẹ́lẹ́ dídídídídí, ó ní ọ̀rọ̀ yẹn ń gbé mi lọ́kàn, ó ń gbé mi nínú. Àwa ọmọ Yorùbá, a ti fojú winá sẹ́yìn o, a ti fojú winá sẹ́yìn. Then ohun tí mo fẹ́ fi hàn wá yìí, fídíò tí mo fẹ́ kájọ jókòó wò yìí, ibi tí ìbẹ̀rẹ̀ Yorùbá àti Fúlàní wíwìn tí Fúlàní win sí, ibi tọ́rọ̀ yẹn ti wá rèé. Torí nígbà ayé Buhari, gbogbo agbófinró pátápátá ló gba instruction lórí Fúlàní, don't touch them. They were untouchable nígbà yẹn. They were acting on instruction. Gbogbo àwọn àtọlọ́pàá o, àtàwọn army o, lay down instruction tí ẹ ti wà ní police station gbà yẹn. Ó ṣẹlẹ̀ sáwà lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ lè gbé Fúlàní dé police station. Àwọn ibì kan tiẹ̀ wà tó máa sọ fún yín pé ṣé Fúlàní? No, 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 àwọn entertain ẹ̀, torí pé instruction ti wà wípé wọn ò tiẹ̀ gbọ́dọ̀ arrest wọn ni, wípé wọn ò gbọ́dọ̀. Ibi tán bá dẹ̀ tijú tí wọ́n bá gba case yẹn wọlé, ẹ mú àbí ẹ ṣe kiri kan, ọkẹ́ ẹ múlẹ̀ síbí. Tẹ́ ẹ bá múlẹ̀, tẹ́ ẹ bá wá lọ sápamọ́ sí area yẹn, kẹ́ ẹ tó lo 2 minutes tẹ́ kúrò bẹ́ẹ̀, ẹ rí tí Fúlàní yóò jáde padà báyìí, wọ́n á fi ilẹ̀ àmà lọ. Gbogbo àwọn agbófinró ń gbà yẹn láyé Buhari ni wọ́n wà under instruction, torí pé Inspector General of Police gbà yẹn, ó jẹ́ Fúlàní. Chief of Army Staff gbà yẹn, ó jẹ́ Fúlàní. So méjèèjì yẹn kò jẹ́ kí ọwọ́ tó Fúlàní rárá. Bàbá náà lọ ṣe wọ́n léṣe, wọ́n lọ mú wọn ní ojú ayé náà fi ṣe kẹba máa kó bá di pé wọ́n máa fi bojú ni. So wọ́n ráyè fẹ́ fúrọ̀ gan, wọ́n ráyè operate gan láyé Buhari, although they are still operating now. Ìjọba tó wà ń bẹ̀ sìn, ìjọba yóò mọ̀ pé àwọn Fúlàní ti kọjá bẹ́ẹ̀ síwájú kóhùn tó dé. Agbára tó wà lọ́wọ́ Fúlàní ti kọjá bẹ́ẹ̀. They have wielded so much power, and then wọ́n ti plant lára wọn káàkiri gbogbo iṣẹ́ uniform síwájú kíjọba yìí tó dé. Fúnjọba yìí láti wá ṣe picketing, láti wá lọ mú wọn kiri wípé Fúlàní nìwọ, Alami ló wá ṣe ara, ó máa difficult. Ìṣọwọ́ sọ̀rọ̀ àwọn ọlọ́pàá gbà yẹn, ìṣesí wọn, body languages wọn nígbà yẹn towards Fúlàní, you will have seen it then that ẹ̀yìn wọn ni wọ́n wà. Nísìnyí o, ìyẹn ò ṣe pé wọn sì wà lẹ́yìn wọn níbi kọ̀ọ̀kan o, bẹ́ẹ̀ tó ti yàtọ̀ díẹ̀díẹ̀ because leadership ti change. Látòrí president Yorùbá ni, Inspector General of Police Yorùbá ni, Chief of Army Staff Yorùbá ni. So instruction tí àwọn military gbà àtàwọn forces gbà ń gbà yẹn that nobody should entertain Fulani's case, ó ti yàtọ̀ nsìn.
Fídíò kan mo fẹ́ fi hàn wá. Ẹ wo inú àrùn yín bí tínú máa bí yín dé. Àpẹẹrẹ tí Yorùbá fojú winá nígbà yẹn rèé, tó jẹ́ pé kódà àwọn ọlọ́pàá ń gbè lẹ́yìn wọn báyìí, tẹ́sì rí pọ́lọ́pàá ń gbè lẹ́yìn wọn, kì í wá ṣẹjọ́ ọlọ́pàá yẹn, instruction ló act upon, otherwise wọ́n á gbapò yẹn kó lọ́wọ́ ẹ̀. DPO police station kan ní òun làwọn aráàlú kóra wọn lọ bá. Kí ló fà á? Fúlàní fi ẹran jẹ oko, wàhálà wá ṣẹlẹ̀ láàrin Fúlàní àtàgbẹ̀. DPO yẹn jẹ́ ká mọ àwọn nǹkan kan tí wọ́n instruction tí wọ́n gbàǹgbà yẹn. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ ní ìjọ Wednesday àbí Thursday, a fi fídíò kan síta. Ọdún ẹ̀yìn èèyàn fi bẹ́ẹ̀ wò mí mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá ẹ̀ ní interest inú ẹ̀ ni. Wọ́n gbé Fúlàní fi ẹran jẹ oko bàbá kan ní Ìlọ́ra. Wọ́n yán oko yẹn, ọ̀tún bàbá yẹn lóko míì làwọn ẹran yẹn ti jẹ oko, kì í ṣoko tòun. Bàbá yẹn ní oko tòun kọ́ ni wọ́n ti jẹ́, ṣùgbọ́n oko ẹ̀ làwọn ẹran yẹn wá kú sí. Fúlàní wá pé agro rangers, àwọn civil defence, àwọn yẹn gbé bàbá àtìyàwó àti àbúrò bàbá, wọ́n lọ tì wọ́n mọ́lé nítorí ẹran Fúlàní tó kú. Wọ́n láwọn rí mẹ́sàn-án dú, mẹ́ta kú. Fúlàní dẹ̀ arrest bàbá. Yorùbá làwọn agro rangers tán wá arrest bàbá yẹn, Yorùbá ni wọ́n bẹ̀, Fúlàní ló pè wọ́n fún wọn. Now, láti authenticate attitude àwọn agro rangers yẹn, videos tẹ fẹ́ wò yìí, DPO yẹn náà tún padà sọ the same thing wípé tí Fúlàní bá fi ẹran jẹ oko yín, tẹ́ ẹ wá dé oko tínú bí yín, tẹ́ ẹ ju àdá, tẹ́ ẹ ṣá màlúù yẹn, tí Fúlàní bá pe àwọn arrest ẹ̀ tó lóko, ó láwọn arrest ẹ̀ tó lóko, àwọn á tì wọ́n lé pàápàá, bí irú táwọn agro rangers yẹn ṣe. Ǹjẹ́ kí ló dé? Ó ní Fúlàní ní first complainant. Ó láwọn àti ti bàbá yẹn mọ́lé kó tó di wípé àwọn àṣẹ̀ṣẹ̀ máa wá investigate pé ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ràn jẹ́kú ẹ̀. Ó ní ẹ̀ bá máa lọ sọ káàkiri, ẹ̀ máa wá lọ fi hatred sọ kiri. You see, àwọn ọ̀wà táwọn agbófinró wù ń gbà yẹn sí ọ̀dọ̀ àwa Yorùbá tó fìyà jẹ wá láyé Buhari òní, ó dẹ̀ ló jẹ́ kí Fúlàní gbalẹ̀ tó tó báyìí, ló jẹ́ kí wọ́n máa jí wa gbé, kán máa ṣòṣì tán ṣe. No touch, untouch ni wọ́n, untouchable, touch not my anointed ni wọ́n jẹ́ gbà yẹn. Ìyẹn ni wọ́n sì fẹ́ máa play lọ́sìn láyé Tinubu tí wọn ò tí ò fi bẹ́ẹ̀ sáyè fún wọn láti ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo ayé ọlọ́ba tí wọ́n jẹ, ayé fàmílétò tuntun tí wọ́n ń jẹ ńgbà yẹn, kò sáyé irú ẹ̀ fún wọn mọ́ sìn. Ẹ wọ àwọn tó operate ní Èkìtì, ẹ wọ́n bọ́n ṣe sáré mú wọn. Káláyé ìgbà yẹn ni wọn tó bẹ́ẹ̀, ta ló fẹ́ mú wọn wá ṣe gbé? Ìyẹn ló ń bí wọn nú sí tán fi sọ pé dandan àfi káwọn yọ Tinubu dànù, torí pé wọ́n rí pé orin ti yí, ìlú ti change, kò dẹ̀ tẹ́ wọn lọ́rùn bórin ṣe yí tìlú change yẹn. Wọ́n fẹ́ kó nìyẹn máa lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí ìyà máa jẹ Yorùbá lọ bẹ́ẹ̀, wọ́n fẹ́ kí Yorùbá má lè lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀, kí wọ́n gbá wọn dé ọ̀dọ̀ àwọn agbófinró, ká agbófinró fi wọ́n lẹ̀ wọ́n ti ṣe é ṣe tẹ́lẹ̀ láyé Buhari. Tẹ́ bá gbọ́ ògbó kan tí DPO yìí sọ lẹ́nu, ẹni tó bá ní làákàyè tó wò á ti mọ̀ pé that man was acting on instruction tó ti gbà láti support Fúlàní, torí àwọn nǹkan tí bàbá yẹn sọ lẹ́nu kò ṣeé gbọ́ sétí. Cheating tó fojú hàn ní fún Yorùbá, cheating tó fojú hàn fún Yorùbá ni àwọn cheating tí tó jẹ́ pé táwa èmi gan ń gbọ́, inú ń run mí. Tó bá jẹ́ àwọn kan ni wọ́n jókòó kọrú òfin yẹn, òfin kófin náà kọ, òfin òṣì ni wọ́n kọ, òfin tí ò múnádóko ni wọ́n kọ, tí ò mọ̀gbọ́n lórí.
Òfin tó gbé Yorùbá fún Fúlàní wípé ẹ máa ṣe wọ́n bó ṣe wù yín, ó lòfin yẹn. Tó bá jófin kan wà bẹ́ẹ̀ o, tó gbé DPO yẹn lẹ́yìn láwọn nǹkan tó ń sọ. Ẹ jẹ́ á lọ síbẹ̀, ká lọ wo meeting tí DPO yẹn bá àwọn aráàlú ṣe, àwọn nǹkan tí ó ń bọ́ lẹ́nu DPO yẹn àti ìbínú tí àwọn aráàlú fi ń bí léèrè béèrè. Ẹyọ kan ṣoṣo ló sọ tínú mi dùn, tó dẹ̀ tú wálẹ̀ nílẹ̀ Yorùbá. Ó ní pé tí àrà tó bá sánpa gbogbo màálù lóko lóko, ó ní wọn ní mú lóko sí i. Ó ní kò sófin tó ní káwọn mú. Ǹjẹ́ kí ló dé? Ó ní àrà, ó ní natural disaster ni. Ó ní kódà kó ṣe pé èèyàn kan ló rán àrá yẹn, ó ní wọn lè prove it beyond reasonable doubt pé nìkan ló rán, pé àrá máa ń sán anytime, anywhere, tí gbogbo èèyàn dẹ̀ máa ń rí. Ó ní so kò sí òfin kan tó mú olóko, which means tẹ́ ẹ bá wo body language máa yẹn náà, kò lè sọ síta ní. Ó ń mú kó jẹ́ pé kí Yorùbá retaliate. Ṣé ẹ rí ẹni tí wọ́n bá jẹ oko ẹ̀? Ẹ̀yin àgbẹ̀ tẹ́jágbẹ̀ tòótọ́ tòótọ́, ẹ lọ secure oko yín. I couldn't imagine kí n dá oko, kí Fúlàní kó ẹran dóko mi, kí kẹran yẹn wá jẹ gamalẹ 20 nínú oko mi. Ẹ̀hẹ́, òfin wo ló mú mi? Bẹ́ẹ̀ tí DPO yẹn ló fi máa mú ẹ tírú ẹ̀ bá ṣẹlẹ̀. Olóyè ò gbọ́dọ̀ ṣerú ẹ̀ torí kí ni? Ṣèbẹ́ mi mo dáko, ṣèbẹ́ mi mo lówó mi tí mi ìyàwó lọ́wọ́ yàn. Gbogbo àwọn ọ̀wà yìí, àwọn ọ̀wà tó jẹ́ pé kò ṣeé gbọ́ sétí ni. Àwọn tó dẹ̀ ń kóra wọn lọ bá agbófinró, wọ́n fẹ́ peace ni wọ́n ṣe ń lọ bẹ̀. Ká má wà tó jẹ́ kó máa bá bànújẹ́ padà. Àwọn èèyàn tí wá wà ní crossroad sí ilẹ̀ Yorùbá, àgbẹ̀ kò yé wọn mọ́ rárá báyìí. Ìjọba ò fẹ́fọ̀ wọn, agbófinró tó tún yẹ kán tún fẹ̀yìntì ò fẹ́fọ̀ wọn, Fúlàní náà dẹ̀ tún pa wọ́n lẹ́kún. Ṣé ẹ̀ṣẹ̀ ní ká jẹ́ Yorùbá ni? Ẹ jẹ́ àjọ gbọ́ fídíò yẹn kẹ́ ẹ wo nǹkan tí mò ń sọ.
Ojú báyìí lọ, ó lè da igba màálù tó bá ti mọ́ pàdánì tí wọ́n á dà wọ́n lọ. Ibi ó bá da màálù lọ ni màálù ń lọ.
Ọ̀rọ̀ tó jẹ́ tí
Èèyàn ló ń da màálù sínú oko.
Ètò lóríṣiríṣi wọ́n wà.
Ṣùgbọ́n tí àgbẹ̀ bá wá lọ mú àdá tó ṣá màálù, tó a ṣe case kan láìpẹ́ náà pẹ̀lú àwọn ṣẹpẹtẹrì, case yẹn tẹ̀ fẹ́ dá wàhálà lẹ̀.
àtàwọn Má fi para.
Wọ́n ti bu màálù pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn náà ni.
Ọ̀rọ̀ tó jẹ́ tí Ètò lóríṣiríṣi.
Pé òpó ní ọkùnrin sọ lẹ́ẹ̀kan. Tí ò yé, tí ò hàn sáwọn èèyàn, ó pọ̀ ju tó hàn sí wọn lọ.
tó kojú òṣùwọ̀n. Àgbọ̀ fi kọ́gbọ́n.
Ọ̀rọ̀ tẹ láwọn Àmọ̀tẹ́kùn sọ tẹ́ ṣe lẹ́ẹ̀kan, tẹ́ ní kò yẹ kí wọ́n tún wà bí pẹ̀lú tẹ́ ṣe sámọ̀tẹ́kùn. Àmọ̀tẹ́kùn ló misbehave, kò hàn sẹ́yìn. Tó bá ṣe case yẹn, àwọn Àmọ̀tẹ́kùn ò forí ko tó pọ̀.
Bàbá gbàgede. Station tí dòde.
Kò hàn sí èèyàn, mi sì jẹ́ ó hàn síyàn.
Kí gbogbo ojú tó ń wò.
Kódà èmi mo mọ bóyá paná ẹ̀ lọ́dọ̀ area commander.
Lóbìnrin, lọ́mọdé lá.
Ọ̀gá wọn bàdàn gbọ́.
Mo kí wa pé a kú déédéé.
Ọkùnrin gíga tó kọlà tó ga yẹn, tó jẹ́ igbákejì, ó wá bá mi nulẹ̀ ni tí ń dọ̀bálẹ̀.
Àṣà Màdámù wa a ní.
Ṣùgbọ́n kò hàn sẹ́yìn.
To the time.
Ẹja fìbẹ́lẹ̀.
Níbikíbi tẹ wà tẹ́tí.
Ṣe rí kí àgbẹ̀ ó mú àdá kó ṣá màálù, kó ṣá, kó ṣe gbogbo ẹ̀, kó ti wúndì màálù, kó tún wá wá sí station pé màálù jẹ oko òun.
Lọ́tò ní ká gbé wá. Torí ọ̀rọ̀ ń gbé mi nínú.
Ẹ dákun, ṣé kò tí mo fi lò lọ́wọ́ rẹ̀?
Ìfẹ́lẹ́ ìdídìdì.
Àbí ó ti ṣá màálù ládàá, kúkú fara mọ́ oko rẹ̀ tán jẹ ni.
Àwọn ọmọ Yorùbá.
Bọ̀ tí Fúlàní bá wá padà wá lẹ́yìn tó wá bá wa pé àgbẹ̀ ṣá màálù òun ládàá, á mú àgbẹ̀ yẹn o.
Iná sẹ́yìn o. Fẹ́ fi hàn wá yìí, fídíò tí mo fẹ́ kájọ jókòó ní.
Á mú. Ìbá àmọ́ wa ní Fúlàní jẹ́ oko òun o, ó ṣe gbá o, ó ṣe kọ̀ọ̀kan anybody mọ́, because o report pé Fúlàní jẹ oko ẹ̀.
Bá àti Fúlàní. Tọrọ yẹn ti wá rèé.
Fúlàní ló wá report wípé àgbẹ̀ ṣá màálù òun ládàá.
Gbogbo agbófinró pátápátá.
So ibi tí àgbẹ̀ ti wá ṣá màálù ládàá tó ti ṣe gbogbo ẹ̀yẹn, nígbà tí àwa bá investigate láwà débẹ̀.
Ló gba instruction. They were acting on it.
Ṣùgbọ́n Kí investigation tó débẹ̀, fúlà àgbẹ̀ ó ti wọ cell o.
Lay down instruction tí ẹ ti wà ní police.
Àgbẹ̀ wọ cell because nítorí ẹ kó o ṣe lásìkò o ò ṣe.
Ẹ lè gbé Fúlàní dé police station. Àwọn
So tí ìwọ tó yẹ kó jẹ́ complainant, ó wà padà di accused, ṣùgbọ́n ó wà lọ gbòòrò, ó wà lọ́mọ sọ fáwọn èèyàn pé, "Ah, Fúlàní jẹ oko mi, ṣe làwọn ọlọ́pàá tì mí mọ́lé."
Ẹ ṣe kí ní kan ọkẹ́ múlẹ̀ síbí.
Àwọn ọlọ́pàá tì mí mọ́lé fúngbà Fúlàní jẹ oko mi. Àwọn aráàlú tí wọ́n ní sympathy fún ẹ náà, àwọn náà wà máa ní, "Ah, àwọn ọlọ́pàá yóò da, Fúlàní lọ gbó fún wọn, wọ́n ti jẹjẹ kújẹ, wọ́n ti ṣe kíní." Ṣùgbọ́n ẹni tó bá wá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀,
Láyé Buhari.
tó farabalẹ̀ gbọ́rọ̀, yóò mọ̀ wípé àgbẹ̀ gan ti ṣàṣejù.
Inspector General Police gbà yẹn, ó jẹ́ Fúlàní.
Ẹlòmíì, Fúlàní kàn lè da màálù kọjá lásán, yóò attack wọn ni.
Fúlàní. So méjèèjì yẹn kò
Fúlàní ò jẹ́ oko rẹ̀ o, kò sí kankan o. A mọ̀ pé lóòótọ́, tó bá da màálù kọjá, ó lè fi ẹsẹ̀ àwọn màálù, ó lè ba ebè jẹ́, ó lè tẹ kinní kan pa àmọ́.
So wọ́n ráyè.
Ṣùgbọ́n Wọ́n á report.
wọ́n ráyè. Wọ́n ráyè.
Ìmí àwà lóko.
Wọn láyé Buhari.
A ṣe case kan, oko tiẹ̀, ká sọ pé bíi lóko tiẹ̀, àwọn Fúlàní kọjá lọ ní ojú títì, ó sì fi oko ẹ̀ lẹ̀.
Ìjọba yóò mọ̀ pé
Ó fi obi tó ti ń dá oko rẹ̀ lẹ̀, ó sì lọ bá wọn lójú títì.
Síwájú kóhùn tó dé.
Ìjà dé.
Agbára
Wọ́n kóra wọn wá, ẹnì ṣó lóko, adébí oko, kò sí nǹkan kan. Fúlàní ní ojú títì lòun ti ló ti wá bá wọn.
And then wọ́n ti
Ṣé mọ̀ gbogbo orúkọ bá yẹn ṣe rí, téèyàn ò bá farabalẹ̀
síwájú kíjọba ìtó dé.
Because iṣẹ́ tá à ń ṣe, gẹ́gẹ́ bí nǹkan tí àbá yẹn sọ lẹ́ẹ̀kan,
Láti wá lọ mú wọn kiri wípé
bí ẹ̀ ṣe iṣẹ́ tí ò dá láyé tó bá mú jẹ, ṣé ó lè mú tọ̀run jẹ ni?
Ìṣọwọ́ sọ̀rọ̀ àwọn ọlọ́pàá gbà yẹn, ìṣesí wọn, body language wọn nígbà yẹn tó.
Possible. Ṣó yé yín? Mo mọ̀ pé mo ti rí àwọn ojú bíi mélòó mélòó kan tí mo ti bá treat case màálù jẹ kó jẹ màálù jẹ kó bí.
Ìyẹn ò ṣe pé wọ́n ṣì
Ṣó yé yín? Ṣe rí iṣẹ́ tá à ń ṣe, téèyàn bá fara balẹ̀, tá bá ní àwọn púpù yìí Fúlàní ni wọ́n, Yorùbá ti gbé case wá, mo gbọ́dọ̀ support Yorùbá against Fúlàní. Ó right o, kò right o, case ṣàgbọ́dọ̀ favour Yorùbá ni. Kò possible.
Nobody should entertain Fulani's case.
Kò possible. Gbogbo èèyàn la wà fún. Tá bá ní Fúlàní ni wọ́n, àyàn wọ́n jẹ́ aṣegbè ẹgbẹ́ Ọlọ́run bẹ̀.
Inú àrùn yín bí tí inú máa bí yín.
Torí táwa náà bá ṣe, àwọn kan wà náà tí ó tù wò.
Iná nígbà yẹn rèé.
Tí Fúlàní bá lọ tó lọ report pé case bá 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 bá, wọ́n ó kọ lẹ́tà sí wa, wọ́n á ní case bá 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 tá à ń ṣe, àwọn fẹ́ rí file àtàwọn parties.
Jẹ́ pé Ọlọ́pàá yẹn.
Nígbà tá a bá kó file àtàwọn parties débẹ̀, tá a bá ní ìgbésẹ̀ tá a gbé nì, tó bá wá ń bi wá pé eléyìí ṣé òórí ni, eléyìí ṣé òórí ni, ṣé o fẹ́ o gbọ́, o fẹ́ ní òórí pé wọ́n ṣá màálù ládàá, àbó fẹ́ rí pé màálù ò jẹ poison, ó kú sóko lágbájá.
Otherwise wọ́n á gbapò yẹn. Station kan ni. Fúlàní fi ẹran DPO yẹn jẹ́ ká mọ àwọn nǹkan kan tí wọ́n instruction tí wọ́n gbà gbà yẹn. Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ ní ìjọ Wednesday àti Thursday.
So ọ̀dà máa dúró. So ẹ dákun, ìlú ò ní bàjẹ́, Ọlọ́run máa wà pẹ̀lú wa. Ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣé àbá.
Mo ní àwọn àlàyé àti ìbéèrè lórí ọ̀rọ̀ iṣẹ́ sọ fún wa. Nígbà tí ẹ ń sọ̀rọ̀ yìí, ẹni ọmọ ló wa màálù lọ, akúrí mẹ́fà 2 years back, Màálù jẹ́ oko mi, wọ́n lọ sí station.
Civil defence. Àti
Nídàájí,
wọ́n lọ tí wọ́n mọ́lé nítorí ẹ̀rọ Fúlàní.
Mo wá sí station ọlọ́pàá ní ká máa lọ sí àwọn oko.
Mẹ́ta.
Èmi àtọlọ́pàá àti kọ́lá òun ló gbé wa lọ. Ajẹ́ mẹ́ta, ẹnìkan péré tó wà lẹ́yìn màálù. Ọlọ́pàá sọ fún mi pé ká mú.
Fúlàní.
Àmú ẹni tí ọ̀sẹ̀ lẹ o. Náà bọ́lá tẹ̀mí nìkan mú wá fún yín. Ẹ sọ pé tó bá wá rìpọ́tì pé ó sọ pé àwọn sọ wọ́n ti kì í kílẹ̀ ẹ̀ pé ẹ ó tún mú tí mo tó wá tí ẹ ní mo
Tí Fúlàní bá fi
ẹ̀ òró máa ní ẹ̀ tú.
Ẹ wá dé oko.
Bàtẹ́ sọ̀rọ̀ Wọ́n tún tó yín ṣe fún torí ààbò ìlú. Nílẹ̀ yìí náà wọ́n tún fẹ́ máa ṣe fún yín gẹ́gẹ́ bí pé ó lè ràn yín lọ́wọ́ sí. Rírí la gbé pé wọ́n tún máa ṣe sí òkà ẹ̀ ló mo ní sí wà.
Tí wọn ò tí ò fi bẹ́ẹ̀ sáyè fún wọn láti ṣe bẹ́ẹ̀. Gbogbo ayé ọlọ́pàá tí wọ́n jẹ́ ayé tí wọ́n jẹ́ gbà yẹn. Kò sáyè irú ẹ̀ fún wọn mọ́ sí.
Nígbà tẹ́ sọ̀rọ̀ ẹni pé
Wọ́n lè sáré mú wọn. Ayé ìgbà yẹn ni wọ́n tó bẹ́ẹ̀ láti wọ́n máa ṣe pé.
Ní pọ́ìsì lọ́wọ́, mo sì ní àrá.
Sọ pé dandan àfi káwọn yọ Tinubu.
Wọ́n á gbé sí oko ibẹ̀ tó bá ti jẹ mọ́ nínú káàlọ́ sápá tó jẹ wọn.
Orí ti yí.
Tí àrà bá sàpá ní ṣé mo fi ní àyíbá wò?
Kò dẹ̀ tẹ́ wọn lọ́rùn.
Ẹni ṣe
Tí ìlú change yẹn.
Ẹ.
Wọ́n fẹ́ kó ní yàrá lọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kí yàrá jẹ́.
Àwọn èèyàn sì hàn nílé gbogbo àtàbà sì lọ, àwọn náà wọ́n jà ní wọ́n wá ní ìwẹ́ máa dà mọ́ ọ̀tá bá kọ̀ wọn tó wá ní ara wà ń sá Wọ́n wà wọ́n wà kúlẹ̀ ẹ̀dá kò sí ọ̀jẹ̀ ìgbà ìgbà
Tó ti gbà. Táwọn ọmọ tí bàbá yẹn sọ
Mo ti gbọ́rọ̀ yìí.
Tó pé ẹ̀ ń tẹ́ ẹ̀ bá mú
Títì.
Ẹ, mo ti gbọ́rọ̀ yìí, mo ti gbọ́rọ̀ yìí.
Títì.
Gẹ́gẹ́ bí ipò tí wọ́n gbé wáyà yìí pé at present ẹ̀yin ní DPO lẹ̀ yìí, ẹ̀yin ọmọ kan lè gbé yín lọ́la o.
Ẹ jẹ́ á lọ síbẹ̀.
Ẹ introduce ẹ.
Ká lọ wo meeting.
Advice tẹ́mi fẹ́ fún yín ni wípé ever before your arrival, kó tó di pẹ́ dé, àwọn èèyàn ti ṣe DPO bí.
Ìbínú tí àwọn aráàlú.
Mo fẹ́ kẹ́ ẹ nífẹ̀ẹ́ àwọn Yorùbá tó ń ṣe àgbẹ̀ ju àwọn bòròró lọ.
Ṣoṣo ló sọ tínú mi dùn.
Tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá ju bòròró lọ, ẹ gbádùn bíi. Ṣùgbọ́n tẹ́ bá ní bòròró lẹ nífẹ̀ẹ́ jù, ẹ ní gbádùn bíi o. Ẹ rí, mo ti fẹ́ rí several occasions, tẹ́lẹ̀ ń bọ̀ wá, tẹ́lẹ̀ ń bọ̀ wá, ǹjẹ́ mo ti rí ẹ̀sìn mọ́tẹ́tẹ́ mi náà ń ṣe?
Ó ní àrà.
Ẹ rí pé bọ́ọ̀yì ń béèrè question kan lọ́dọ̀ yìí tó wà very very tó ti di, ó ti di rumors nílùú yìí nísìnyí. It wasn't rumors.
Àrà máa sán lẹ́ni lẹ́ni táìmù.
Ṣẹ́wọ̀ tí ẹ bá wá, tí wọ́n bá bí yẹn lé tó dáa, ìyẹn ló tún ara rẹ̀ kọ́mọ́ ba ìdílé nìjẹ́.
Olóko.
Ó dàbí ká pé àwọn èèyàn wọn ò kàn ní sọ fáàkì fún mi tọ́ba yìí pé lálẹ́ lẹ bá wáyà yìí, bóyá wọ́n wà yín tí tóró ti sún wọn.
Tí Yorùbá rí ta nílé. Ṣé ẹ rí ẹni tí wọ́n bá jẹ oko ẹ̀?
Mo sọ pé lálẹ́ lẹ bá wáyà yìí, wọ́n bá yín já.
Ẹ lọ sí kí òun yín.
Ẹ̀hẹ́n, tí ẹ mọ̀ pé ìsọmọ yín láti ẹ̀ ti jẹ mọ́ lẹ́nu ẹ mọ́ tẹ́tẹ́ mi ṣe. Ẹ̀hẹ́n, tó níbi èmi ń lọ ní pé èmi fi Ọlọ́run lọ́rùn mọ́ ibi ìṣe. Mo fẹ́ kí ẹ yí ìwà yín padà, kí àwọn àgbẹ̀ ó gbádùn yín ju àwọn òróró lọ.
Àkọsílẹ̀ kọ́kọ́ fẹ́ sọ nípa ọ̀rọ̀ àgbẹ̀ àti bòró yìí náà ni. Incident kan ṣẹlẹ̀ sí wa bóyá ní oṣù kẹfà. Bòró fẹ́ wọ oko. Ọmọ yẹn lọ lè pé kó kúrò ń bẹ kí bòró ní ọmọ wọ̀ ó súnmọ́ báyìí, ó bú ládàá lórí. Ẹ̀pọ́n ló gbé délé. Nígbà tó gbẹ́ pọ́n délé, wọ́n lọ report station, wọ́n lọ pé bàbá dógó pé ọmọ rẹ̀ ọwá station. Wọ́n lọ pé bàbá dógó pé ọmọ rẹ̀ ni ọwá station pé lóòótọ́ ọmọ òun ni. Níjọ́ àkọ́kọ́ alọ station kan ní ọmọ ẹ̀ wá kò rí mú wá. Níjọ́ ẹ̀kejì alọ, wọ́n ní ọmọ ẹ̀ wá kò rí mú wá. Níjọ́ ẹ̀kẹta alọ, wọ́n ní ọmọ ẹ̀ wá kò rí mú wá. Tó bá jẹ́ pé Yorùbá ara wa ẹ̀ ti mọ̀ pé bàbá rẹ̀ jẹ́ tí mọ́lé. Wọ́n láwọn wọ́n lábẹ́ òfin àwọn olè tí bàbá mọ́lé. Tó bá jẹ́ pé Yorùbá ara wa ní ẹ̀ tí bàbá rẹ̀ mọ́lé. Kó tó di wọn bàbá bàbá wọn pé àyè ó ní kí wọ́n padà sọ̀rọ̀ yìí pé ẹ àwọn tọ́jú ọmọ ni àwọn sọ owó kìíní kan èmi lọ fẹ́. Ẹ̀ẹ̀kejì, bẹ́ẹ̀ mi ṣe wáyé nísìnyí, èèyàn lásán ni mí.
Ẹ̀yin nísìn alágbára ni, ọ̀tún nísìn alágbára ni, nítorí pé lóye náà lóye ni. Kíní kan ṣẹlẹ̀ sọ́kọ̀ tí wọ́n ṣẹlẹ̀ sí mi náà. Nígbà ọ̀tún mú mọ́ọ̀lù, ó ń gbé bọ̀ látòkò, ó kú sọ́kọ̀ rẹ̀. Ẹni ọmọ gbé lọ. Tó àìkọ́ mi ní sí mo lè dá gbé lọlé. Níbo ní gbé lọ? Mọ́ lọ màálù jẹ́ kò mí jẹ́ àkọ́kọ́. Mọ́ lọ sọ ọjọ́ ẹjọ́ kejì, mọ́ lọ sọ ọjọ́ ẹjọ́ kẹta, mo rí mọ̀ọ́lù mu wá. Mọ̀ọ́lù yẹn wà wájú sẹ́sẹ́. Ẹni tí ó bá dìde ìbọ̀lọ̀ kúrò ń bẹ. Níbo mo fẹ́ gbé lọ? Ẹni tí ó bá dìde ìbọ̀lọ̀ kó ń sẹ́sẹ́ yẹn. Níbo tẹ́ bá ní mo gbé lọ́pọ̀ mo fẹ́ gbé mọ̀ọ́lù yẹn lọ. Secondly, balọ̀dẹ̀ ń fẹ́ nígbà ẹgbẹ́ lọ, ó gbé mọ̀ọ́lù wá sẹ́sẹ́, lílọ rẹ̀ lórí kò rábọ̀ rẹ̀. Bàbá wáyọ̀ kún, ó gbé mọ̀ọ́lù lọ sẹ́sẹ́, lílọ rẹ̀ lórí kò rábọ̀ rẹ̀. Lílọ lórí kò rí àbọ̀ rẹ̀. Èmi lẹ fẹ́ gbé mọ̀ọ́lù wá. Èmi tẹ̀ rábọ̀ tèmi, wọ́n bá mo dé bòró tí ọ̀yọ́jú lójú ọjọ́. Fílàní jẹ́ kó yé mi pé àjọ fún 70-70. Nítorí pé tí òró bá dé káwọn lè rí nǹkan kó fún. Òró tí ọ̀yọ́jú sí mi lójú ọjọ́ ńgbà ló fẹ́ yọjú. Ó sì ní ìmọ̀ agbófinró nínú, tí ó bá ní ìmọ̀ agbófinró nínú kò lè gba owó yẹn lọ.
Àwọn ìpín sí pé àwọn ọmọ àlù ni wọ́n ń kọjá ní premise oko àwọn sì ìfẹ́ ìpútọ̀ níjọ́ máa jẹ́ kó mi o, ìwọ ní wàá mú o, àìsàn àdẹ́ta ń dakọ́ báyìí sí tó lé mi mọ́sá ìlúbọn lé mi, ẹ̀yìn lé mi gẹ́gẹ́, wọ́n tẹ̀ wá kó mọ́ olú jẹ. Àwọn Fúlàní sì ń sun òkè lé mi náà. Tó afẹ́fẹ́ ní kọ́tà tí lọ fún Fúlàní ẹ̀ wá fún pé òun ló jẹ kó mi. Fúlàní wá ti kọjá lókè wá ní àìlọ́mú wọn wá ti jẹ oko wa. Ẹ̀yin náà nígbà tó ń jẹ kó yín, ẹni rájà ti lọ mú wọn. Ẹni nìyàn ẹgbẹ́ níbi tí máa tún lọ bẹ̀rẹ̀ pé mo ti wá rí pọ́sí station rí. Táwọn ọmọ yìí lọ fún kékeré lọ́wọ́ ọ̀kadà kí lọ fi mú ẹni tó bẹ̀rẹ̀ arrest wa. Ẹ̀ pólísì ẹ̀ ní mọ́tò ẹ lọ́kadà ẹ̀ tẹ̀lé kí lọ́wọ́ kàrà tó lọ gbé ẹni tí ẹ bẹ́ arrest wa ẹ̀ kórìí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ló sọ̀rọ̀ màálù jẹ́ kó tàbí bákẹ́. Ọ̀rọ̀ àwọn community police òun lèmi fẹ́ kẹ́ gbọ́, kẹ́ fún wa nímọ̀ràn, kẹ́ sì gbọ́mọ̀ràn tiwa lórí wọn. Àwọn community police, ọ̀rọ̀ àwọn community police, àwọn ọmọ wa tẹ́ gbà síṣẹ́, tó jẹ́ pé àwọn ọmọ yìí ọjọ́ bíi báárà ni wọ́n wà fún. Àfẹ́kọ́jọ́ pé ọjọ́ lọ lórí àwọn ọmọ yìí ká tó mọ kókó wọn. Ọmọ tí bàbá bọ́, tí bàbá kọ̀wé, táwọn wà ń tọ́ wọn, wọ́n sì lò bí ọdún mélòó, wọn ò rówó gbà. Ṣíṣe yìí ọ̀bá ṣe é jẹ́ kí wọ́n mọ̀ fún àwa òbí wọn ká mọ bí láti fẹsẹ̀ lé. Àbẹ́wálẹ̀ gbà wọ́n ṣiṣẹ́, wọn ò rówó oṣù gbà. Àwa tá a bí wọn náà láti gbọ́ wọn. Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ jẹ́ àwọn aráàlú ọmọ gbèsè yìí lórí rẹ̀ ọlọ́wọ́.
Akíwa kú jòkó. Mo rò bí gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹja torí kábíyèsí náà wá bí káwá sojú wọn ni ẹ̀yìn pípù ẹ̀ gbogbo ọmọ gbogbo ká máa sọ bá ká máa sàwọ́ ká máa sọ bí wọn bá gbà bá wọn ká sọ torí ń ta bẹ̀rẹ̀ yìí àbá fi sùúrù tó gbogbo wa lè túká tó bá di pé ẹni tá a sì ń bá sọ̀rọ̀ lójú kù
Lẹ́yìn wọn níbi kọ̀ọ̀kan o.
Yóò sá sì gbọ́rọ̀.
Ti yàtọ̀ díẹ̀díẹ̀.
Ṣùgbọ́n pẹ̀lú bó ṣe ń ṣe yìí, lórúkọ kábíyèsí wọn ní ká sọ wípé ẹja fi sùúrù tó Ọlọ́run ní bàjẹ́ jẹ́ gbogbo ohun tá a sì ń wá lọ́wọ́ tẹ̀ wá lọ́wọ́ sí ẹ. Mo bẹ̀ yín ní o, lórúkọ alábòójú mo fi ń sọ̀rọ̀. Tá a bá sọ̀rọ̀, ẹja sọ pẹ̀lú ìrẹ̀lẹ̀ ọkàn torí tá a bá láàgbé ní ìgbà mọ̀jẹ̀ kòmí ló gbà àní lójú tu rẹ̀ bọ́tẹ̀ ẹja sọ point ó sì clear sí DPO wa, kó ní ó sì sọ tẹ èyí tó bá jẹ́ pé òun náà ní port
That nobody should
Ó ní ẹni right láti sọ̀rọ̀ ní òṣùwọ̀n.
Ó àwọn ọlọ́pàá ń gbé lẹ́yìn wọn báyìí.
Ṣùgbọ́n ká fi sùúrù tẹ̀ wá sí.
ọlọ́pàá ń gbé lẹ́yìn wọn. Kì í wá ṣẹjọ́ ọlọ́pàá yẹn.
Ọlọ́run ní bàlújẹ́.
Instruction to act on, otherwise wọ́n
Ọ̀hún tí mi fẹ́ rọ̀ wá tí mo wá fún gẹ́gẹ́ bí ìmọ̀ràn ni pé ẹ jẹ́ ká jọ sọ ló dáa tí lóko ìfẹ́ lẹ́yìn kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé màálù ò sí ní oko mi.
Àwọn aráàlú kóra wọn lọ bá.
Bẹ́ẹ̀ bá di oko tèmi sí lọ́wọ́ lọ́ba yìí, ọkàn mi sọ fún pé ìbá wọn lóko mi, ṣùgbọ́n wọ́n ti lọ kí tó débẹ̀ wọ́n á di ṣe bá ní ṣiṣẹ́ ìjẹ́ agbára wà láti pé dípò ó pé ẹ tẹ̀lé wọn ló jẹ́ pẹ̀lú òótọ́. Ìwọ lọ jẹ́ olórí àwọn òróró Fúlàní, ẹ lọ wọ́pọ̀ yìí tí màálù jẹ ọjẹ ọyẹ mi tó bá mú òun yóò mọ àwọn tí ó wọ́n jẹ kó tó láwọn dàgbà ara wọn kájọ mọ́ lára wa kí nìkan wọn mú wọn pé kìíní yóò wọ́n lọ jẹ́ olórí àwọn Fúlàní, ọjà gbogbo fẹsẹ̀ yìí wọ́n lù jẹ́ àbí ọ̀jẹ́ ọjẹ́ ọyẹ mú mi àléwúrẹ́ àní àgùntàn sábẹ́ ewúrẹ́ ọ̀dọ́ náà fẹ́ràn jẹ̀mọ́ oko.
Wọ́n ń yán oko.
Torí sẹ́yìn tó kájọ sí sí o.
Tó bàbá yẹn ló fò mí, àwọn ẹran yẹn ti jẹ oko, kì í ṣoko tó.
Ẹ̀ tí pìpàdé àgbẹ̀ sí ẹyin láyé àtijọ́ táwa wá, ẹ̀rìn Fúlàní ọ̀sáájú ọ̀kan kẹ́yìn wọ́n mọ̀ da màlúù lọ.
Bàbá yẹn
Nísìnyí ẹnìkan oṣù náà ní da màlúù náà wà lẹ́yìn. Wọ́n máa tí wọ́n bá rí pé wọ́n dé tó lóko ọ̀bá ilé wọn, wọ́n mọ̀ ìgbà oko jẹ́ lọ ni. Àwọn tó bá tó wá káì ẹ lè fojú kẹ Fúlàní nù, ẹ lè fojú kẹ wọn.
Àbúrò bàbá wọn lọ.
Tó ẹ bá wa ṣiṣẹ́ ń bẹ̀ pè pàdé àti àgbẹ̀, ẹ fi yé wọn wípé ẹni tí ọ̀bẹ tí ọ̀bẹ pé méjì lẹ́yìn màlúù rẹ̀ tí oko yòókù tó lè bàjẹ́, àwọn ní ọ̀sẹ̀ gbogbo owó ní ọba àmọ́ ọdọ̀ ọba oko bí owó ogójì jẹ́ tí wọ́n bá ti gbà mú láti bí ó tó ti bẹ̀rẹ̀ sí oko bàjẹ́ ní láti bẹ̀rẹ̀ ní ó ti mọ̀ sẹ́wó lọ.
Láti authenticate.
Tá a bá ṣe é bẹ́ẹ̀, kò lè lọ, kò lè kún o.
Àwọn akórèjà. Yóò tẹ fẹ́ wò yìí.
Pé ẹmọ ilé mọ̀lú tó bá ṣe jẹ́ ẹyọ̀kẹ́, báwo la ṣe nílé nínú oko? Ẹ mọ ohun tó jẹ́ fínísì ni pákí táwọn ilẹ̀ lòmí ò rí jẹ mọ́, pákí èèyàn lásẹ̀ kò ní jẹ mọ́, á gbà tó mọ̀.
Tí Fúlàní bá pe àwọn arrest.
Mẹ́ta kó lè ní sáà bẹ́ẹ̀. Àkọ́kọ́ ni wípé wọ́n ti aṣọ fẹ́lẹ̀ ibi tá a bá ti kórè oko, ìjẹ́ Fúlàní ní right
Bí irú Ó ní Fúlàní ní first call, ní first complainant.
Ìkíní nìyẹn. Èkejì ní wípé tí a bá mú wọn bẹ́ẹ̀ sí sọ pé wọ́n mú wọn yẹn, kìí ṣe everywhere wọ́n ṣe.
Ti bàbá yẹn mọ́lé.
Ẹ bá lọ, ẹ bá sọ̀ sí ₦10,000, ẹ gbà lọ́wọ́ wọn, wọ́n padà síbi oko yẹn, wọ́n sì bá nǹkan tó bọ́ sí 100,000 jẹ́ níbẹ̀. Wọ́n ti ń ṣe o, wọ́n sì ń ṣe é lè lórí. Jẹ́ ọ̀nà àbáyọ wà lórí eléyẹn. Ẹ̀kẹta ní wípé
Fìyà jẹ wá láyé.
Oko títí wa, fún àpẹẹrẹ, Fúlàní òní débẹ̀ lọ́sàn during the day, torí tó wà bẹ́ẹ̀ nìkan, wọ́n bẹ́ẹ̀ nìkan tí ó fi di 7 lálẹ́.
Gbalẹ̀ tó
Ṣùgbọ́n ní midnight, wọ́n ń tu ẹ̀gẹ́ wa, wọ́n ń wọnú ẹ̀ lóru, òṣùpá ni wọ́n fi ń wọ̀. Àti report ní station, àti lọ sí defense, àti lọ ọ̀dọ̀ àdẹ̀mọ̀.
Ìyẹn ni wọ́n sì fẹ́ máa play lọ́sìn.
So àwọn tí ń dáná lóru yìí, ìjẹ́ ọ̀nà àbáyọ kan wá lórí wọn? Torí wọ́n ń dá lóru, wọ́n dẹ̀ ń ba oko wa jẹ́. Mẹ́tẹ̀ẹ̀ta nìyẹn.
Ayé ọlọ́ba tí wọ́n ní ayé tí wọ́n jẹ́ gbà yẹn. Ayé ẹ̀kú ẹ̀ wọ́n lè sáré mú wọn. Láyé ẹ̀gbà yẹn, ẹ̀gbà tó fẹ́ mú wọn wá ṣe pé ìyẹn ló fi wọ́n tún sí ẹ̀rọ sọ pé wọ́n máa fi káwọn yọ Tinubu láyé. Torí pé wọ́n ní kó
Ọlọ́run dàbí ìbéèrè díẹ̀.
Ẹ̀tẹ́ wọn lọ́rùn wo ni ṣe ní tìlú change yẹn.
Àmọ́ gàá ní àmọ́ tíjà wà.
Ẹ máa lọ bẹ́ẹ̀. Wọ́n fẹ́ kí
A sì mọ bí wọ́n kó ẹran wọn sí.
Lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Jẹ́ tí wọ́n bá jí làárọ̀ àbí lọ́sàn náà tí wọ́n bá màdá lọ́wọ́ tó bá lọ gàá tí wọ́n bá débẹ̀ tí wọ́n bá bẹ́ mọ̀ lókè ní.
Ẹ bá gbọ́ gbogbo nǹkan tí DPO yìí sọ lẹ́nu. Ẹni tó bá ní làákàyè tó wù á fi mọ̀ pé
Tí wọ́n bá lu ọ̀gá wọn nínú ìjà wọn, kò sì má dá lọ́wọ́, kò sì débẹ̀ kò sì bẹ́ mọ̀ lókè ní.
Láti support Fúlàní.
Kí ni ìjọba òun?
Tó dáwọn nǹkan tí bàbá yẹn sọ lẹ́nu kò ṣeé gbọ́ sétí. Títì tó fojú
Lẹ́yìn àbàkọ́lé oko wa tá a dá níjọ́ tí àwa ti gbọ́n tí wọ́n ti bí wa tá a fi dàgbà síbi ìdí mo ṣe
Àwọn títì tí tó jẹ́ pé táwa èmi gan ń gbọ́ inú ń run mí. Tó bá jẹ́ àwọn kan ní wọ́n
Mọ̀ọ́lù sì wá bẹ̀ wá orí ibi tí òun oko ni mọ̀ọ́lù wọ́n da mọ̀ọ́lù síbẹ̀, mọ̀ọ́lù bá
Òfin òṣì ni wọ́n kọ.
Kí ló yẹ kí ìjọba ó ṣe
Òfin tí ò múnádóko ni wọ́n kọ tí ò mọ̀gbọ́n lórí.
Torí pé oko mi, oko tí mo dá, àárín oko mi tí mo dá, oko mi ò kò ní kò ní bẹ́ẹ̀ lójú kan náà tí mo dá sílẹ̀.
Wọ́n wá dà bá ìjọba wọ́n ti bà kẹ́kẹ́. Ẹni tó jẹ́ bí agbófinró ẹ bá rẹ̀ wá lọ́wọ́, ẹjọ́ tó yẹ, ẹjọ́ tó tọ́ ní Fúlàní ló fún wa. Nígbà wọn bá tọ́ sí wọ́n rí pé àwa ibi lọ́lẹ̀ mọ̀lú náà dákò ní ọ̀nà wọ́n lọ lé mọ̀lú tí mọ̀lú dá.
Tó bá sọ pa gbogbo màálù lóko lóko.
Afẹ́kọ̀ọ́ láti lè mọ rí ọ̀nà àbáyọ tí eku lè ké bí eku, ẹyẹ ó lè ké bí ẹyẹ. So ẹjọ́ ta gbé ní kóòtù tí lóṣù 6, oṣù 7 ní ìfẹ́ tó jẹ́ pé kò yẹ kó gba oṣù kan. So ó dàbẹ̀ ni pé nǹkan mi yíwọ̀ kò la fẹ́.
Òun torí tá a ti fi nǹkan sóko lópin ìgbà tí màálù ọba ti kú sínú oko yẹn, tí màálù bá tó wá kú sínú oko yẹn gẹ́, ọgbọ́n wà tọ́lá kẹ́sì ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tèmi ń ṣàṣojú rẹ̀ lọ́wọ́ ní ìsìnbáyìí mọ́lá nígbà. Ìdí ni pé oko wa jòkó jẹ́jẹ́ ni. So àwọn ni wọ́n da màálù káàkiri. Kò sí ẹni tó láyà nínú wa tó lè lọ gà wọn tí ó mú àdá lọ́wọ́ tí ó bẹ́ àgùntàn wọn tàbí ẹran wọn tí wọ́n sì wọn ò ní gbà. Now, ẹlẹ́ẹ̀kejì tá a wá fẹ́ kẹ́ bá wa ṣe ni pé lórí ọ̀rọ̀ àwọn pé èmi mo mú bòròró, àwọn change and bail kan bẹ́ẹ̀ ta fẹ́ kẹ́ bá mú jáde àfẹ́ yẹn, èmi fẹ́ gba 400,000. Yóò bá kẹ́ wá wá pé owó tó fẹ́ gbà yẹn ti pọ̀ jù, ṣé yóò ṣe oko mi fún mi ni àbí báwo ni wọ́n ṣe ẹ bá wá ẹrú ẹni bẹ́ẹ̀ tó bá wá, ẹ jẹ́ ká wàá mọ̀, àwa ó gbé sí àgbáyé, gbogbo àgbáyé ọ̀dà ọyẹ ẹjọ́ rẹ̀. So irú jẹ́ bí àtọ́ bá tọ́ sí irú ẹni bẹ́ẹ̀, tí irú ẹni bẹ́ẹ̀ bá jẹ́ ọmọ bíbí ìlú Àgọ́ Àmọ́dún, afọlọ́run bẹ̀yìn gẹ́gẹ́ bí agbófinró, ẹ jẹ́ ká wàá mọ̀. So nẹ́mbà wa wà lọ́dọ̀ yìí, ìwé wa wà lọ́dọ̀ yìí, ẹ jẹ́ ká wàá mẹ́nìyẹn iye tí àgbẹ̀ fẹ́ gbà kí wọ́n jọ sílẹ̀ láàrin ara wọn pẹ̀lú ẹnìyẹn. Tó bá ti wọ́n bá ti jọ agree, so kò ní sí problem. Ṣùgbọ́n pẹ̀lú yóò wá ní kọ̀rọ̀, yóò sọ pé ohun tí àgbẹ̀ fẹ́ gbà yẹn ó ti pọ̀ jù. So ẹ abẹ́kẹ̀yìn agbófinró bá wa mú ẹni bẹ́ẹ̀ jáde káwọn ẹni yẹn, yóò dára fún wa.
Nígbà tí màá padà dé station mi bá màálù ń bẹ̀ mọ́. Ọlọ́pàá ò pè mí pé màálù tó mú wá àárí àwọn ẹni yẹn báyìí, báwo la ṣe màálù? Ẹ ṣe màálù bó ṣe wù. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tẹ ẹ ṣe màálù bó ṣe wù yẹn, ṣé ọlọ́pàá ní ó sanwó oko ni àbí màálù tẹ ẹ ṣe? Níbo ni màálù wà? Kí ni àti pé kí nìkan tó fà tẹ ẹ fi pé àgbẹ̀ tí màálù pé tọ̀ màálù tó mú wá ọ̀pá ìlóyún? Nígbà tí a dáwà akọ statement kalẹ̀, a dẹ̀ fi fóònù nọ́mbà wa kalẹ̀ síbẹ̀, nítorí pé ta bá dáràn ẹ nọ́mbà wa ta fi kalẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe pé wà. Kí nìkan tó fà láàrin tó fi jẹ́ pé ta bá mú màálù débẹ̀ yẹn tí màálù fi kóra, a dẹ̀ fẹ́ mọ bí tí màálù kóra sí.
Ẹ dákun, mọ̀ràn kan lèmi fẹ́ bẹ̀ wá. A rí pé tí nǹkan bá ṣẹlẹ̀ níbì kan, àwa ọlọ́pàá sọ pé a rí suspect, bóyá ó rìn kiri ládùúgbò ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí nǹkan bá ṣẹlẹ̀ sóko wa, la bá ní ẹni yìí ní lọ ní àlòkò mi, mo mú òun lọ́ boko mi jẹ́, torí ẹ̀ tó boko jẹ́ lónìí kò ní wọbẹ̀ lọ́la, àmọ̀ àwọn kíní kò ní wọbẹ̀ lọ́túnla. Ẹ dákun, èmi fẹ́ rọ̀ ẹ̀yin ọ̀gá wa, ẹ̀yin agbófinró wa, ẹ dákun, ẹ tún bá wa pa fún ìlàkàkà bẹ̀rù Ọlọ́run láti fi dájọ́, torí àwa àgbẹ̀ mẹni tí ń ṣe sùtá fún wa. Táàbà parọ́ fúnra wa lókù, tábà níyẹn ní ẹgbẹ́ oko wa, tábà mú wa, ẹ dákun, ẹ bá wa ṣe ibi iṣẹ́, ẹ bá wa fi ìbẹ̀rù Ọlọ́run kó má jẹ́ pé ẹni tí bá ń jàre òun ní ọ̀padà lu ẹ̀bí lọlé, ẹni tó lẹ̀bi òun ni àgbáyé ó gbé ọ̀rọ̀ yẹn fún. Ẹ dákun, mo sọ níwọ̀n bá mọ.
Ìgbà mo bẹ̀rẹ̀, ẹjọ́ ẹ gbọ́ abẹ́ ẹjọ́, ẹ dákun. Ìgbà mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní forum yìí ó dáa tírú ẹ̀ bá tẹ̀ ń wáyé ní ẹ̀kọ̀ọ̀kan, a lè mọ address àwọn issues. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn lapses lè wà pé bóyá ó kù díẹ̀ káàtó, èèyàn ò lè rìn kórí ó mọ́ mi. Wọ́n sì ní two good heads are better than one, orí méjì tó sunwọ̀n ó sàn ju ẹyọ kan lọ. Tí a bá jọ wà, tá bá jọ ń fi ikùn lukùn, tá jọ ń forí korí, ibi tí nǹkan bá ti wrong, á ṣe tí ó right.
Nígbà ayé Buhari, Nígbà yẹn.
Gbogbo wa ìkan náà ni wa, uniform ló yàtọ̀. Tá a bá retire, ní táwa náà mọ̀ wọ́ káàkiri nìyẹn. Ṣó ti yé yín?
So mo fi sọ lẹ́ẹ̀kan gbà mo bẹ̀rẹ̀ rí pé mo sọ, mo ní n tó bá wu oníkálukú, tó bá ń dùn lọ́kàn, kó sọ jáde. So mo ti, I think I have, mo ní 20 questions níbí. Bàbá yẹn ló kọ́ bẹ̀rẹ̀. Ó lóun ti mú ọlọ́pàá kan lọ rí táwọn bá ẹ màálù ẹyọ kan, àmì ẹ Fúlàní ẹyọ kan lẹ́yìn màálù, tọlọ́pàá yẹn ní káwọn mú. Òun tó sọ tó ṣerú ẹ̀, ó ṣe on his own ni, torí gbogbo wa, oṣooṣù là meet commissioner tá à ń ṣe meeting every month.
Torí pé Inspector General of Police
Nígbà tí wọ́n gbé ọ̀rọ̀ Fúlàní àtàwọn àgbẹ̀ yẹ̀wò, wọ́n ní Fúlàní ẹyọ kan tó wà lẹ́yìn màálù about 20
Chief of Méjèèjì yẹn kò jẹ́ kí rárá.
tó bà nǹkan jẹ́ Tá a mú.
Wọ́n lọ mú wọn ní ojú ayé náà fi ṣe kẹba máa.
Tó mú wá station, ṣe àwọn kò sẹ́yìn kan tó ń darí màálù yẹn mọ́?
So Wọ́n ráyè.
Àbí? Màálù ó máa yà lọ́bi tó wù ni.
Wọ́n ráyè operate gan.
Yóò jẹ oko lágbájá, yóò jẹ oko tàmọ̀dò, damages ó wà pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́.
Wà bẹ́ẹ̀ sí.
Eventually, tó bá wá rí Fúlàní yẹn pé màálù rẹ̀, oko tó bàjẹ́ ni eléyìí náà, ó dé, ó boko òun jẹ́, tọ̀hún náà ó dé, ó boko òun jẹ́.
Kọjá bẹ́ẹ̀. Agbára tó
Kí ló fà á? Torí pé kò sí èèyàn lẹ́yìn rẹ̀ mọ́.
And then lára wọn káàkiri gbogbo
Then in the process, màálù lè sọnù
síwájú kíjọba
tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá màálù káàkiri.
Fúnjọba.
Lóòótọ́, àmọ́ kó ti commit damage, ṣùgbọ́n ẹ má jà tún compound ẹ̀
Ló wá ṣe ara ó máa difficult.
tí damages ó wà á pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ jẹ́ ká fi mọ ní ẹyọ kan.
Ìṣesí wọn, body languages wọn.
Tí a bá bá màálù, tó bá bá èèyàn ẹnìkan lẹ́yìn màálù, ẹ jẹ́ ká try, ẹ jẹ́ ká take patience láti mọ ta ló ní màálù yẹn, níbo ló ti wá.
Ẹ̀yìn wọn ni. Bẹ́ẹ̀ tó ti yàtọ̀.
Ìwọ tó ń tẹ̀lé màálù, ta ló ní màálù, níbo ló ti wá? Tí o bá lè give satisfactory explanation, ẹ mú, ẹ try, ẹ mú màálù ẹyọ kan.
Chief of Army Staff Yorùbá.
Definitely, ẹni tó ní màálù yẹn ó wà.
So instruction tí àwọn military gbà.
Ìyẹn ní. Then ẹlẹ́ẹ̀kejì, bàbá yìí ní òun lòun ló kóhun Anything lòun ló fi da sóko òun.
Ó ti yàtọ̀ sí.
Good.
Fídíò kan fẹ́ fi hàn wá. Ẹ wò.
Good.
Inú àrùn.
Ìwọ ló lóko tó tọ́, o lè da nǹkan sí.
Àpẹẹrẹ tí Yorùbá fojú winá nígbà yẹn rèé.
Ntí à ń sọ ni wípé ó fi ó dá oògùn sí oko, Àwọn màálù kú sóko.
Tó jẹ́ kódà àwọn ọlọ́pàá ń ọlọ́pàá ń gbé lẹ́yìn wọn.
Tí màálù ò bá kú sóko tó jẹ poison, good luck.
Àgbàkò yẹn kó lọ́wọ́ ẹ̀.
A ṣe case kan láìpẹ́ tí mo transfer sí ọ́fíìsì area commander.
Òun làwọn
Màálù jẹ poison ní oko ẹni, ṣùgbọ́n kò kú sóko yẹn, ó lọ kú sí ga wọn.
Fúlàní Jẹ oko.
Ṣó ti yé? Ẹni tó ní màálù ẹ, àwọn tó ní màálù wa wá, wọn ní màálù jẹ poison ní oko lágbájá. Mo níbo ló kú sí? Wọn ní ga àwọn. Mo ní
Tí wọ́n instruction tí wọ́n gbà Ẹ gbọ́ lẹ́nu ẹ̀ ní.
kò ṣe establish. Tó mọ̀ pé màálù ẹ jẹ poison ní oko rẹ̀, ẹ lọ sí inú oko yẹn, lọ mú substance poison, poisonous substance tó jẹ kù, ẹ lọ mú wá.
Pé wọ́n Fúlàní.
Because ma o lè sọ pé inú oko lágbájá ni màálù rẹ̀ ti jẹ poison náà. Ó mọ iye oko tí màálù ti lọ ni.
Wọ́n yàn.
So àjọ fàáfàá kò tẹ́ lọ́rùn, ó lọ sí ọ̀dọ̀ area commander. Mo dẹ̀ transfer case yẹn lọ. At the end of the day, n tí ó gbọ́ lẹ́nu mi náà ló gbọ́ lẹ́nu area commander, because it could not be established. But tí màálù inú oko èèyàn, Màálù márùn kú síbẹ̀.
Bàbá yẹn tòun kọ́. Oko ẹ̀ làwọn ẹran yẹn wá kú sí.
Tí a bá ṣọ́ra,
Fúlàní wá pé
kò ní ṣe establish mọ́ pé màálù jẹ oko ló kú síbẹ̀.
Àwọn yẹn Àtìyàwó àti àbúrò wọ́n lọ tì wọ́n.
Tí a bá ṣọ́ra. Because if the matter is charged to court,
Wọ́n láwọn rí mẹ́ta.
Court ó béèrè wípé kí ni nǹkan tó bàjẹ́ lóko.
Arrest bàbá.
Ṣé o pé àwọn kóòtù náà máa wá visit oko?
Àwọn Rangers tán wá arrest.
Wọ́n wá wo tí màálù bàjẹ́, wọ́n wá wo tí màálù bàjẹ́.
Yorùbá ni wọ́n bẹ̀, Fúlàní ló.
Wọ́n wo value iye màálù tó kú.
Now, láti authentic.
Wọ́n wo value iye nǹkan tó bàjẹ́.
Àwọn Rangers yẹn.
Wọ́n treat case kọ̀ọ̀kan according to its merit.
DPO yẹn náà tún padà sọ the same thing wípé
Ṣé ó yé yín? Iṣẹ́ tá à ń ṣe is a very difficult and very complex job Tó yẹ pé Tí case ò bá ti favour ẹlòmíì báyìí, yóò take care for granted, yóò ní, "Ah, àwọn ọlọ́pàá ò dáa, wọ́n ti gba bribe, wọ́n ti ṣe gbọ́n ṣàwọ́."
tẹ́ ẹ wá tẹ́ ẹ ṣá màálù yẹn. Fúlàní bá pé
It's not like that.
Àwọn àtì wọ́n lé pàápàá.
It's not like that. Màálù tẹ́ ń sọ yẹn, kì í ṣe Fúlàní gangan. Ó lè jẹ́ Fúlàní gangan tó ń dà, ó lè jẹ́ nǹkan ló ní màálù. Àwọn Yorùbá ara wa ní màálù ń bẹ, àwọn ọba ní màálù ń bẹ.
Àwọn àṣẹ̀ṣẹ̀ máa wá investigate pé ṣé lóòótọ́ ni Jẹ̀bú ẹ̀.
Ṣe understand? Tí ké wọ́n lè má yọjú nígbà tí màálù gbogbo wọn lè má yọjú nígbà tí màálù bá ń commit atrocity, ṣùgbọ́n tá a bá padà charge ẹ̀ sí court, ìgbà yẹn àwọn tí ẹ̀ expect lẹ́wàá máa rí tí ó mọ̀ yọjú. Àwọn èèyàn ni ó gba lọ́ọ̀yà fún wọn.
Kí wọ́n máa jí wa gbé, wọ́n máa
Ṣé Fúlàní ń kó AK-47 rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tó máa da màálù? Bóò ní AK-47 ṣe wọlé?
Ìyẹn ni wọ́n sì fẹ́ máa play lọ́sìn.
Àbí? Bóò ló ṣe wọlé?
Láyé Tinubu tí wọ́n fi bẹ́ẹ̀ sáyè fún wọn láti.
Ṣe bó ṣàní source tó gbà wọlé? So most of these Fulanis tẹ̀ ń wò yìí, àwọn màálù tẹ̀ ń wò lẹ́yìn wọn, àwọn èèyàn bíi tiyín báyìí náà ló kó fún wọn.
Kò sáyè irú ẹ̀ fún wọn sí.
Ṣé yín Ọ̀rọ̀ màálù jẹko kò jẹko, tí a bá treat ẹ̀, ká wà very careful pẹ̀lú bá ṣe máa treat ẹ̀.
Ẹwà àwọn tó káláyé
Òun ló fa wàhálà herders farmers dispute nílẹ̀ Haúsá.
Torí pé Ti yí, ìlú ti change.
Adúpẹ́ tí wẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ ń bí. Torí ọwọ́ tá a fi ń mú ni pé àgbẹ̀, Fúlàní, ọlọ́pàá, ẹ lọ sóko tó bàjẹ́.
Yí tí ìlú change yẹn. Wọ́n fẹ́ kó ní wọ́n fẹ́ kí Wọ́n fẹ́ kí Yorùbá má
Tó bá débẹ̀, tó bá ti jọ rí àgbẹ̀ àti Fúlàní, wọ́n jọ jókòó, wọ́n jọ sọ̀rọ̀. Iye tó bá parí ẹ̀ sí, Fúlàní ọ̀sán, ọ̀rọ̀ bá parí.
ọ̀rọ̀ Ẹni tó bá ní làákàyè tó wò á ti mọ̀.
Mo fi pé bá ṣe ń settle ẹ̀ yẹn, òun ló dáa jù.
Acting on instruction tó ti gbà láti support Fúlàní, torí àwọn nǹkan tí bàbá yẹn sọ lẹ́nu kò ṣeé.
Because tá a bá ní ẹ Fúlàní ọjẹ́ kó ẹ kankan, ó yá mọ̀ ṣe á settle ẹ̀ náà ni. Bá a mú Fúlàní, bá a gbé lọ kóòtù, ara settlement náà ni. Kò sí tí bí kò sí bọ́lọ́pàá yẹn lè gbé case lọ́wọ́ dání tó, kóòtù náà ni ó padà gbẹ̀yìn ẹ̀. Tí two parties yẹn ò bá lè gbọ́ra wọn yé,
Òfin òṣì ni wọ́n
kò sí tọ́lọ́pàá lè ṣe ju pé kó charge case court.
Tí ò múnádóko ni wọ́n kọ́.
But ibi tí àwọn méjèèjì bá lè jọ gbọ́ra wọn yé, A máa fún wọn ní room yẹn láti bára wọn sọ̀rọ̀.
Yorùbá fún Fúlàní. Ó lòfin yẹn
Ní tá à ń pè ní community policing nìyẹn.
Tó gbé DPO yẹn.
Gbogbo case kan la máa charge sí court, gbogbo case kan la máa tìyàn mọ́lé.
Ẹ jẹ́ á lọ síbẹ̀.
Ìyẹn ò settle dispute.
DPO yẹn bá àwọn aráàlú.
But a lè settle dispute ní round table.
Àwọn nǹkan tí ó
Ntí ò yé oníkálukú yóò yé, ntí ò ẹ̀tọ́ ẹ, tí ò mẹ̀tọ́ ẹ̀ yóò mẹ̀tọ́ ẹ̀.
Bí léèrè béèrè.
So kò ní lè ṣerú ẹ̀ mọ́. Ṣùgbọ́n tá a bá charge èèyàn sí kóòtù tó lẹ́wọ̀n tó dé, ó tún lọ gbókun sí ni.
Wàhálẹ̀ nílẹ̀ Yorùbá.
But kì í ṣe bí armed robbery o tàbí àwọn case ńláńlá. But all these minor minor cases pé màálù jẹ kó, màálù ṣe kíní kan, a lè settle ẹ̀ láàrin ara wa, because this Fúlàní, àwọn èèyàn náà ló fún wọn nílẹ̀, ọlọ́pàá kan ló tulẹ̀ fún wọn o.
Ó ní kódà kó ṣe.
Àwọn baálẹ̀ baálẹ̀, àwọn bìyẹn wa, àwọn tó mú tó nílẹ̀, àwọn náà tulẹ̀ fún wọn. Àwọn Fúlàní tẹ̀ ń sọ yìí, á bá wọn láàrin yín, èmi bá wọn láàrin yín ni, á fi wọn lẹ̀ sáàrin yín náà ni.
Ó ní so kò sí.
So màálù jẹ́ko, màálù ò jẹ́ko, kì í ṣèsìn ló ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́tipẹ́. In as much tó bá dẹ̀ sì ń gbé àárín wa, yóò continue láti máa ṣẹlẹ̀ náà ni.
Ta ni ó mú kó jẹ́ pé
But ká máa jọ settle Bí tí dispute yẹn bá ṣẹlẹ̀, èmi fi kóun ló dájú.
retaliate. Wọ́n bá jẹ oko ẹ̀, ẹ̀yin àgbẹ̀ tẹ́jà.
Òfin ọlọ́pàá ò lágbára sọ pé ó yá, ẹ̀yin Fúlàní, ẹ kẹ́rù yín, ẹ máa lọ. Constitution ò fààyè yẹn lẹ̀.
I couldn't imagine.
Constitution ní anybody lè gbé níbi tó bá wù kó sì ní dúkìá ń bẹ̀. Ó wà ní Constitution of Nigeria.
20 nínú oko.
Anybody lè gbé anywhere.
Òfin wo ló mú mi? Bẹ́ẹ̀ tí DPO yẹn ló fi máa mú ẹ.
Ṣóyè yín? So ọ̀rọ̀ Fúlàní ò ṣe Fúlàní, mo sọ lẹ́ẹ̀kan, mo ní is a national issue.
Ṣe bẹ́ẹ̀ mi mo dáko.
It's a national issue. It's not peculiar to this place alone.
Gbogbo àwọn Ọ̀wà tó jẹ́ pé kò ṣe é gbọ́.
Everywhere ni. Ògbómọ̀ṣọ́ ni, Ṣakí ni, everywhere ni.
Wọ́n dẹ̀ kóra wọn lọ bá agbófinró. Wọ́n fẹ́ bí
Tó ń bá jẹ kó yín, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ àpọ́sìn yẹn.
Jẹ́ padà.
Òfin ò fààyè gbà, èmi ò ní parọ́ fún yín fa, but tí tó bá jẹ poison tí ò bá kú sóko rẹ, good luck.
Ìjọba ò fẹ́ fọ wọn.
Èmi ò mọ nǹkan pa ẹ̀ torí màálù òkú sóko rẹ, but màálù kú sóko rẹ, wọ́n rí poisonous substance tí wọ́n bá prove ẹ̀, ẹnìyẹn ó fèsì ẹ̀ o, torí tí wọ́n bá lè mú bára wọn gbọ́, èmi ò lè ború case báyẹn. I will charge the case to court. Kì í ṣe pé bóyá mò ń tẹ̀lé Fúlàní, ní tẹ̀lé mi ṣe ìran Fúlàní, ṣe understand? Mi ṣe mọ̀lẹ́bí Fúlàní, wọn mọ̀ wọ́n rí, but me, mo treat the case according to its merit. Case tí n bá treat, mo lè defend it anywhere. Mo lè defend it anywhere because mi ní kọjá òfin n tó fi wí. Tí má dẹ̀ máa charge case court, máa kó ti n tó fi wí síbẹ̀.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi.
Tó yẹ yín? Mo ti lọ defend the case l'Abuja rí, kò síbi tí n tí ì lọ. I'm 30 years in the force. Ṣé màá ní mi ò mọ nǹkan tí mò ń ṣe ni?
Àgbọ̀ fi kọ́gbọ́n ìrẹ́wọlé fún tẹ̀rù.
Tó ti yé yín? So ọ̀rọ̀ Fúlàní, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a bá sọ lẹ́ẹ̀kan, èmi ò support Fúlàní. I belong to everybody.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn.
Ṣé yín? Èmi ò lè sọ pé nítorí pé mo jẹ́ Yorùbá kí n pọ̀ lẹ́yìn Yorùbá lórí tó wrong.
Mo kí gbogbo
I will not do it because n tí mò ń ṣe, àwọn kan náà ó ní gbé wá tí wọ́n ó tu wò.
kí wa lọ́kùnrin Kó dédé àsìkò yìí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́.
Tó ti yé yín, tí wọ́n ó tu wò.
Màdámù wa.
Ṣé òrèlè ni? Ṣé òrèlè? A gbọ́dọ̀ strike balance. We have to be neutral.
Ẹwà tẹ́tí wò mí, ó ti yé yìí.
Tí màálù bá jẹ kó ẹ report, á ṣe ní tó yẹ ká ṣe. Ẹ jẹ́ kí question time na bàbá ẹ dísù, ẹ dákun, ṣó yé yín? So then ọkùnrin bàbá, gbogbo ntẹ sọ ni mo ti kọ́ lẹ́ẹ̀mí iṣẹ́ rí, ó wà bí wà ń bí. Then ọkùnrin yẹn sọ̀rọ̀ lórí pé wọ́n fún wa ní machine, wọ́n fún wa ní machine. I requested for the motorcycle from the local government for the effective performance of our job. Wọ́n sì ti fún wa. So àwa la mọ̀ bá ṣe ń lò. Motorcycle wa tá à ń lò tẹ́lẹ̀ before that one was given to us. So it's pure administration. It's not what you can dabble into.
Don't touch them.
You understand?
They were
Local government ló gbé fún wa and we sign for it.
They were acting on instruction.
Good. That answers that question. Then lórí ọ̀rọ̀ sá. Ṣe rí àmì.
Tẹ́ bá wá lọ sápamọ́ sí area yẹn, kẹ́ ẹ tó lo 2 minutes tẹ́ kúrò bẹ́ẹ̀, ẹ lè ti Fúlàní yóò jáde 1 million man. Láyé Buhari, wọ́n wà under Inspector General of Police. General of Police gbà yẹn, ó jẹ́ Fúlàní. Chief of Army Staff gbà yẹn, ó jẹ́ Fúlàní.
Bàbá, ẹjọ́, ẹ jẹ́ n parí. Ṣe rí, ẹjọ́ sà, ṣe rí ìlú wo lọ́wọ́ mi ló jẹ́ kí n wá.
Ìjọba tó wà ń bẹ̀ sí
Mo ní nǹkan tó yẹ kí n ṣe, but ìlú wo tí n bá respect ìlú, ta ni mo fẹ́ respect?
mọ̀ pé Síwájú kóhùn tó
Ṣó yẹ yín? If there is anything you want to know, you are free to come to me.
Fúlàní ti kọjá. So much power.
Ṣó yẹ yín? Mo máa accommodate everybody. Àwọn tó bá mọ̀ bí tí n bá sí lọ́fíìsì, tí wọ́n bá ní wọ́n béèrè mi lọ́fíìsì, máa ní kó wá bá mi nulẹ̀. I don't have anything to hide. I'm a free human being.
Pé Fúlàní ni wọ́n.
Ṣó yé? I don't know you, but your impression as if you are very aggressive pé ah, n bá DPO jà lónìí, ó lè bá mi jà.
Wọn nígbà yẹn tọwọ́
Torí ẹni téèyàn mọ̀rẹ́ yẹn bá jà.
So tí wọ́n bá ṣe nǹkan tó bí ẹnu, come and meet me, explain to me. N tí ò yí ẹ, màá là yí ẹ. Then lórí àrá, bàbá kan sọ̀rọ̀ àrá. Ṣe rí àrá? Àrá is a natural disaster.
Instruction tí àwọn military
Ó ti ṣẹlẹ̀ ní Kogi, ó ṣẹlẹ̀ l'Óńdó of recent.
gbàgbà yẹn That nobody should entertain Fulani case.
Tí àrá sán, tí màálù kú lọ rẹ́rẹ́rẹ́, èmi ò gbọ́ pé wọ́n mú yàn lórí ẹ̀ o.
Fídíò kan fẹ́ fi hàn wá.
Tó yé yín?
Ẹ wò.
Ilẹ̀ kan wà ní Oǹdó tó ti ń bọ òòṣà wọn. Wọ́n ti wọ́n wọn ká máa da màálù débẹ̀ mọ́. Wọ́n ti da màálù débẹ̀, àrá sán, màálù kú lọ rẹ́rẹ́. Èmi ò rẹ́ni tó gbé lọ kóòtù lórí ẹ̀. Èmi ò sì rí pé ọlọ́pàá arrest anybody lórí ẹ̀. Ṣé àrá la lọ mú láwọn béèrè question lọ́wọ́ ẹ̀ ni?
Instruction ló
So ìyẹn is natural, iná pè natural disaster nìyẹn. Ṣó yé yín? Àrá lè jẹ́ man made, àwọn èèyàn lè organize àrá, but òfin ò mọ̀. Ṣe understand? Òfin kò mọ̀ yẹn.
DPO yẹn jẹ́ ká mọ
N tá à ń sọ yìí, n tí òfin rí tó fi mọ̀ ní tá à ń sọ, ó yàtọ̀ sí tí òfin ò rí.
Ìjọ Wednesday àbí Thursday.
Bára bá sán, kì í ṣe tí ẹnìkan ni ó gbọ́, gbogbo ayé ni ó gbọ́. Bára sán, gbàtàrà sán o, aa, màálù kú lọ rẹ́rẹ́rẹ́, màálù 1,000 ìbá kú sóko èèyàn gbàtàrà sán.
Ní Ìlọ́ra.
Ara wọn ó béèrè lọ́wọ́ rẹ̀ wọn lè gbèrú case yẹn wá sọ́dọ̀ mi Kí n họ́nà rẹ̀ sára ní gbé lọ kóòtù ni.
Wọ́n oko yẹn. Jẹ oko, kì í ṣe oko tòun.
So ìyẹn settle yẹn. Then pé ẹnìkan tẹ̀lé màálù, a ti pè pàdé yẹn, a ti pè ní council bí a ti ṣe gbogbo ẹ̀.
Bàbá yẹn ní.
Even gan ní stakeholders meeting nìbàdàn, a ti sọ sọ sọ
yẹn wá kú sí.
pé kó má máa jẹ́ kí àwọn under age, àwọn ọmọ kéékèèké, kó máa tẹ̀lé màálù, torí tẹ́ bá rà àwọn ọmọ tó ń tẹ̀lé màálù, àwọn ọmọ kéékèèké,
Àwọn yẹn gbé bàbá àtìyàwó àti.
Wọ́n sì nínú iṣẹ́ táwọn bí wọn sí nìyẹn, pé ibi táwọn ti máa groom wọn nìyẹn tó fi máa dàgbà.
Wọ́n láwọn rí mẹ́sàn-án dùn mẹ́ta.
Tó yẹ yín, ibẹ̀ ni wọ́n òun náà pè ní nomadic education. Ẹ̀yìn màálù náà wọ́n ti ń kọ́.
Àwọn agro rangers tó wá arrest bàbá yẹn.
So àṣà tí wọ́n ní ṣáà ni wọ́n máa ṣe ni nígbà tí ìṣọmọ mi ló gbé sẹ́yìn màálù.
Now, láti authenticate attitude
So a ti sọ pé òkè tí ọmọ kéékèèké ó bá tẹ̀lé màálù, ẹ jẹ́ kí àgbàlagbà kan ó kún wọn kan tó bí méjì mẹ́ta, so that ọwọ́ wọn á lè ká màálù, torí àwọn ọmọ yẹn, ọwọ́ wọn ìká màálù, màálù mi lè yarí mọ́ wọn lọ.
DPO yẹn náà tún
Jẹ́ pé àwọn ẹ̀hànnà ń bẹ lára àwọn màálù yẹn náà.
Inú bí yín tẹ́ ju àdá.
Àbí lọ́nà reserve Ìgbòho, mo lọ sÓgbómọ̀ṣọ́ lọ́jọ́ yẹn, Ọlọ́run ló yọ mí. Wọ́n da màálù, wọ́n ti kọ́kọ́ kọjá, àṣé ó kú ẹyọ kan tẹ́mi ọ̀mà. Mo tẹ̀ ti gbẹ́sẹ̀ lé náà, ó jánà, ó jánà mọ́ mi lẹ́nu bẹ́ẹ̀ ni.
Bí irú táwọn agro rangers yẹn ṣe.
Àwọn ọmọ kékeré yẹn sì ti lọ, wọ́n ti wọnú reserve, wọ́n ti lọ tiwọn.
Fúlàní ni first.
Kò mọ̀ pé ẹyọ kan kù lẹ́yìn.
Ó láwọn àti ti bàbá ìmọ̀lé.
So ṣe rí ọ̀rọ̀ ìyẹn, a ti sọ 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 tó nígbà tí ìlọmọ ti ń fún wọn.
Wọ́n fẹ́ràn jẹ́kú ẹ̀.
Ọ̀rọ̀ náà láàmú bá wọn sọ. Àmọ́ ìpàdé tá a ti ṣe, ètò mo ti ṣe lọ́fíìsì, mo ti ṣe everything pẹ̀lú àwọn Fúlàní àti àgbẹ̀, àti ṣe ní council bí on several occasions.
Àwọn agbófinró wù Sí ọ̀dọ̀ àwa Yorùbá tó fìyà jẹ wá láyé Buhari o.
So mo dẹ̀ mọ̀ pé bó pẹ́ bóyá, gbogbo ẹ̀ ó padà ní Yóò látúnṣe.
Fúlàní gbalẹ̀ tó báyìí. Kí wọ́n máa jí wa gbé, kán máa
Ṣe rí lórí ọ̀rọ̀
No touch.
Àgbẹ̀.
Touch ni wọ́n.
Gẹ́gẹ́ bí nǹkan tó mo sọ lẹ́ẹ̀kan,
Touch not my anointed ni wọ́n jẹ́ gbà yẹn.
Àwa la fún Fúlàní láàyè.
Ìyẹn ni wọ́n sì fẹ́ máa play.
Bàbá kan sọ lẹ́ẹ̀kan, ó láwọn làwọn tulẹ̀ fún wọn.
Tinubu tí wọn ò.
Àwa la tulẹ̀ fún wọn. Nígbà tá a tulẹ̀ fún wọn tó fi ń gbé láàrin wa, whatever tó bá ń ṣe,
Fàmílẹ̀ tó tutọ́ tí wọ́n ń jẹ́ ńgbà yẹn.
A ready àti accommodate wọn ni.
Fún wọn mọ́ sí.
Ẹni tó gbà àlejò sọ́dọ̀, ó ti mọ̀ pé gbogbo àtẹ̀gbin àti gbogbo ẹ̀, òun ọmọ gbà mọ́ra.
Ta ló fẹ́ mú wọn wá ṣe gbé? Ìyẹn ló bí.
A máa ṣe sùúrù pẹ̀lú wọn ni, because ṣe rí ọ̀rọ̀ Fúlàní,
Ti change.
èmi ò gbàdúrà kí Fúlàní àti àgbẹ̀ kó kọjú ìjà síra wọn.
Ọlọ́run borí ṣe yí tìlù.
Èmi ò gbàdúrà rẹ̀, because kì í ṣe nǹkan tó rọrùn.
Lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀ kí wọ́n gbá wọn dé ọ̀dọ̀ Agbófinró fi wọ́n lẹ̀, wọ́n ti ṣe é ṣe tẹ́lẹ̀ láyé Buhari.
Kì í ṣe nǹkan tó rọrùn. Kọ́lọ́ mọ fún wa ṣe ká máa rí manage bá ṣe ọ̀rá manage ẹ̀, táwọn ọ̀rá máa tolerate ara wa ni, because kí Fúlàní tó tẹ̀dó síbi kan, ó gbọ́dọ̀ lọ́wọ́ ẹ tó bá jẹ́ baálé tàbí tó jẹ́ baálẹ̀ tàbí tó jẹ́ ọba ìlú yẹn.
Fúlàní.
Kó tó kó màálù wá, kó tó tẹ̀dó, kó tó bẹ̀rẹ̀ sí ní kọ́ ahéré, kọ́ gbogbo ẹ̀ síbẹ̀. So ìwọ̀nba tí ọlọ́pàá bá lè ṣe, á máa ṣe, at least to maintain peace láàrin gbogbo wa. Àlàáfíà là ń fẹ́, àfẹ́ dàrúdàpọ̀.
Tó bá jẹ́ àwọn kan ni wọ́n jókòó kọrú òfin yẹn, òfin kófin náà kọ.
Oko mi náà, mo kú sọ fún yín pé wọ́n jẹ yẹn, wọ́n kú ti jẹ tán. Oko mo dá, mi ò gbé n bá rí nǹkan bẹ́ẹ̀, mi bá dẹ̀ rí. Oko kọ́ wọn ni wá dá ńlẹ̀ yìí. Mo ní èmi ní kémi náà gbìyànjú ni báwọn ti jẹ́ ń dá èmi ò ti filẹ̀.
Ẹ máa ṣe wọ́n bó ṣe wù yìí, ó lò fún yẹn.
Àbí? So ẹ dákun, ẹ já máa ká mọ máa then lórí pé wọ́n ṣe màálù léṣe. Mo sọ lẹ́ẹ̀kan, ẹ má jà ṣe màálù léṣe. Ẹ mú màálù wá, á treat ẹ bó ṣe yẹ ká treat ẹ. Kí n tètè round up torí mo rí pé àwọn èèyàn ń kánjú. Then lórí vicarious liability pé ẹ bàbá kan sọ lẹ́ẹ̀kan pé tí wọ́n bá rí Fúlàní, ẹ kó lọ mú ọmọ ọ̀yá rẹ̀ àbí kó lọ mú kínní ọlọ́pàá ẹ tí ẹnìkan bá ṣẹ̀, tí ò bá jẹ́ ẹ̀ṣẹ̀ tí bàbá àti ìyá rẹ̀ mọ̀ ń pa rẹ̀, vicarious liability náà ń pè ní òfin. Èmi bí ẹnìkan ìlé ní lágbájá ṣẹ̀, ọmọ rẹ̀ ṣẹ̀, kí wọ́n á ní kí ẹ lọ mú bàbá àbí ẹ lọ mú ìyá.
Ó ní kódà kó ṣe pé èèyàn kan
No, unless there is evidence pé nígbà tó ń ṣe ẹ̀ṣẹ̀ yẹn, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ mọ̀ sí.
Kò sí òfin kan tó mú olóko, which means
Torí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọ̀ránṣẹ́.
Tẹ́ ẹ bá wo
Tó tá bá ń wọ́ ọmọ nǹkan tó bá ṣẹ̀ lọ bá ń gé.
Síta ní.
Òfin ò ní kó lọ mú yàn tí ó ṣẹ̀. So táwọn ọlọ́pàá kan bá ń ṣerú èmi o, àgbà mo ti wọ sí ọlọ́pàá, mi ò ṣe rí, kò sì sí ọ̀gá kan tó rán mi irú ẹ̀ rí.
Tẹ́jágbẹ̀ tòótọ́ tòótọ́, ẹ lọ sí kí òkò yín.
Èmi bí ẹnìkan, mi ò ṣe rí. So lórí pé tó bá mú màálù wá wípé ẹ wọn wá di àwọn ò ṣe kinní kan mọ́, àwọn ò ṣe kinní kan mọ́.
Oko kí Fúlàní Ọmọ alẹ́ 20 nínú oko mi.
Ẹni bá mú màálù wá, nǹkan kan wà táwọn èèyàn wá ń ṣe tí ò dáa.
Bí òye ló fi máa mú ẹ.
Ẹ mú màálù wá, ẹ ní wẹ̀yìn wò mọ́.
Olóyè ò gbọdọ̀ ṣerú ẹ̀.
Bóyá bíi after 4, 5, 6 months,
Ṣèbí mi mo lówó mi.
ọwọ́ àṣẹ wa dé, ẹ mo mú màálù wá lọ́jọ́ báyìí. Ẹ dákun, ṣé mo jẹ́ ọ̀dọ̀ mi, mo jẹ́ kára ni àbẹ́mi ní mọ̀ fún màálù ló ń jẹ? Kí n tèmi bẹ́ẹ̀.
Àwọn tó dẹ̀ kóra wọn.
Tó o bá mú màálù wá, ó máa wẹ̀yìn ẹ̀ wò, ó máa wá fún lóúnjẹ.
Ni wọ́n ṣe ń lọ bẹ̀.
Tí Fúlàní ò bá yọjú, ṣé mi ní lọ́mọ fún màálù lóúnjẹ ni, àbáwọn ọlọ́pàá mi tó wà lẹ́nu iṣẹ́ ni màá máa ní kọ́ máa wọnú gbó lọ́mọ fún màálù lóúnjẹ?
Àgbẹ̀ kò yé.
Ọkàn gbé màálù wá, sọ́lẹ̀ gbùrù ọlọ àárí ọmọ èmi ẹ Fúlàní mi àdé àná màálù òun lélẹ́yìí nǹkan kan ìgbà wo ló mú wá? Àwọn ọmọ ló ń treat case màálù, èmi kọ́ ni IPO.
Ẹ jẹ́ àjọ gbọ́ fídíò yìí.
If you bring any cow, sọ fún IPO pé èmi mo gbé wá o, ìwà máa fún lóúnjẹ o. Màmá kan wá da ewúrẹ́ sí ọ̀dọ̀ mi, ewúrẹ́ sì fẹ́ lo oṣù 2, wọ́n sì fẹ́ kú tán lórí ìdúró. Ṣé mi ní máa lọ wọnú gbé lọ jẹ́ lọ fún ewúrẹ́ lóúnjẹ ni, àbí mi kí ni tèmi pẹ̀lú ewúrẹ́?
Tó jẹ́ tí ń gbèsè mo fẹ́.
Àmọye màálù tó ti kú sórí ìnáró wa bẹ̀ yẹn.
Wọ́n wà lọ́lọ́kan.
Nígbà tí ò bá ró jẹjẹ, kò rómi mú, àsomọ́lẹ̀ ń bẹ̀. Ìwọ tó gbé màálù wa ò yọjú, ààrí Fúlàní.
Fún tẹ̀rù tọmọ tèwe tàgbà.
Bóyá after bí 6, 7 months, ó wà sí àdé, mo gbé màálù wa lọ́jọ́ báyìí. Ṣé o wá gbé màálù sọ mi ní àbí ọ̀dọ̀ mi jẹ́ kára?
Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan.
So ṣé ẹni tá a bá ń ṣe nǹkan, ẹ̀yẹn máa wò ó pé àwọn ọlọ́pàá yìí, èèyàn kan náà ni àwọn náà, uniform lọ yàtọ̀. Ẹ má rò bí bóyá you expect every miracle from the police. It's not possible. Aráàlú náà, ẹ̀yin náà nípa tẹ́kù kí a lè ṣe gbogbo ẹ̀ kó lè bá ṣe, kó lè bá rí bó ṣe yẹ kó rí. Tó bá mú ẹranko wá, ìwọ náà máa wádìí, ìwọ náà máa wá, máa yọjú ẹran àti ìrì o. Ó mú bàbá kan mú ẹran wá lọ́jọ́ sí, mo fi Ọlọ́run tó dá mi ṣẹlẹ́rìí, mo padà release ike àgùntàn. Àgùntàn ńlá ló gbé wá tó lọ boko ẹ̀jẹ̀ lọ́wọ́ boko ẹ̀jẹ̀ ààrẹ ní tó lágùntàn títí tí ó sì bọ́ àgùntàn yẹn for more than one month.
To the time tẹ bá wà níbikíbi tẹ wà.
Lójoojúmọ́ ló ń gbóúnjẹ wá àtomi. Nígbà tó yá, mo wá pè é, mo ní ààrẹ tó ní, ṣé o lè sin? Olóhùn lè sin gbà.
Yá, ẹ wá nǹkan fìdílé tàbí
Di sin ààrí ààrẹ tó ní, ó ti di tiẹ̀ nìyẹn, ọ̀kan mi.
Ká gbé wá nígbà wà lásìkò torí ọ̀rọ̀ gbé.
So lórí tí etí bàbá yìí sọ wípé àwọn ta màálù nǹkan kan sórí èyí tá a ṣe nísìn, ó wá síbí nísìn ọ̀sọ́ A dẹ̀ help ẹni.
Ojú winá sẹ́yìn o.
Discretion ní gbogbo nǹkan. Ká tó lè dispose anything, a gbọ́dọ̀ gba court order.
Tí mo fẹ́ fi hàn wá yìí.
Torí tá a bá dispose ẹ̀ tán, tẹ́ni tó ní bá dé, yóò ó lè di problem.
Tí ìbẹ̀rẹ̀.
But because of your persistent pressure pé ká help ẹ wá tóbìnrin yẹn, mo pe Seriki Jamiu, òun ni Seriki wọn. Mo ní ààrí Fúlàní tó ní kínní, bó o la ṣe fẹ́ ṣe àwọn people yìí, owó náà yá tó fi ń dáko, báwo la ṣe fẹ́ help wọn? A ní kó lọ wáyàn wá, ẹ̀yin náà lẹ wáyàn wá tó rà.
Nígbà yẹn they were
Adẹ wọn, mo ní kó ṣe asún méjì.
Gbogbo àwọn àtọ́lọ́pàá àwọn àmì o.
Ẹgbàláyè. Fúlàní ẹ̀yin náà inú làyè tó kù, Fúlàní tún gé méjì pé fún effort àwa náà, káwa náà gbà, then ìyókù yóò wà lọ́dọ̀ àwọn. Tí ẹni tó ní màálù bá wá padà yọjú later, àwọn ọmọ báwọn ṣe sọ̀rọ̀. Wọ́n á sọ nísìn pé ẹ wọ́n gé méjì, wọ́n ṣe wọ́n pé lọ́jọ́ mi nísìn, I will not do that again.
Wípé wọn gbọ́dọ̀ ibi tó bá dẹ̀ tijú.
Màá ní kó dúró kí n gba court order.
Case yẹn wọlé, ẹ mú àbí ẹ ṣe.
Tó yẹ yín, ibi tọ́lọ́pàá bá ti ń try láti help èèyàn ló ti máa ń ní problem.
Ẹ bá múlẹ̀, tẹ́ ẹ bá wá lọ sápamọ́ sí area yẹn, kẹ́ ẹ tó lo 2 minutes.
Honestly, Tó ti máa ní problem nìyẹn. Nísìn ìwọ sọ nísìn àti ìbẹ́ ni pé mo kàn mọ́mọ́ pàṣẹ lọ́wọ́ ara mi. Ọ sọ wípé ojoojúmọ́ ló ń wá sọ́dọ̀ mi tó ń bẹ̀ mí ká help ẹ. Wo bó ṣe sọ nísìn.
Inspector General Police gbà yẹn.
Ṣọwọ́ tó bá dọjọ́ mi ní ti bá ní mi ò ṣe wà ní mo burú.
Army staff gbà yẹn, ó jẹ́ Fúlàní. So méjèèjì yẹn.
So ẹ jẹ́ ká máa ṣe rí n tí ò bá yéèyàn béèrè. Kò sí ẹni tó dàgbà ju education lọ. Bí mo ṣe wá, mò ń béèrè. N tí ò bá yé mi, màá tún pe àwọn tó jù mí lọ ní rank, màá béèrè, wọ́n dẹ̀ là mí, wọ́n dẹ̀ tọ́ mi sọ́nà.
Fẹ́ fúrọ̀ gan, wọ́n ráyè operate gan láyé Buhari.
Then
They are still operating now.
Mo ń dáhùn ni. So lórí ọ̀rọ̀ bàbá, lórí ọ̀rọ̀ yín wípé àtìgbà tí mo ti dé, mi ò wá sọ́dọ̀ yín, mi ò ṣe gbá, mi ò ṣàwo. Ṣe rí ní tó bá mọ oníkálukú lára ni.
So much power.
Ṣòye yín, ṣòye lórí ìyẹn, bàbá, ẹ má take offence.
Káàkiri gbogbo iṣẹ́.
I don't go to people's house.
Fúnjọba yìí láti wá kẹ́tì láti wá.
Ṣòye yín, ní tó bá mọ oníkálukú lára ni. Èmi wọlé yẹn káàkiri. Tí n bá nídìí yín, tí mo mọ̀ pé bàbá mo nídìí yín, màá wá bá yín.
Ìṣesí wọn, body language.
Ẹ ṣẹ̀ mí, mi ò ṣẹ̀ yín.
Towards Fulani, you will have seen it then.
Ẹni tó lè sọ pé mò ń wá sọ́dọ̀ mo gbà nílẹ̀ yìí, òun ni kábíyèsí, because of his position.
Bẹ́ẹ̀ tó ti yà.
Torí n tí wọ́n sọ fún wa nìyẹn pé we should, kábíyèsí is the major stakeholder and chairman. Wọ́n ní ká máa liaise pẹ̀lú wọn. Lóòótọ́, you are a community, I mean, PCRC chairman, whatever whatever, mo agree, I'm not disputing that.
Àtàwọn forces gbà.
You understand? But tí n bá nídìí nǹkan pẹ̀lú yín, I will call you, tàbí kí wọ́n bá yín. Tẹ́ bá nídìí nǹkan pẹ̀lú mi, ẹ bẹ́ẹ̀ wá sọ́dọ̀ mi pé DPO báyìí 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 báyìí, èyí tó bá jẹ́ kí n profile solution or suggestion, máa sọ fún yín. Mo pé tẹ́ bá dúró ní dúró pé ẹ mi ò wá, ok, èèyàn mélòó mo fẹ́ wọlé ẹ̀? Alága ni.
Tó jẹ́ pé
Kálága náà wọ́n bínú pé ìwọlé àwọn.
Gbé lẹ́yìn wọn báyìí.
Ṣebí chairman community ni, àwọn community stakeholders ni. Ṣé mo dọ́dọ̀ yín rí?
Act upon. Otherwise.
So èèyàn mélòó mo fẹ́ wọlé ẹ̀ nígbà tẹ́yìn nìkan bá bínú pé ẹ mi ò wá, èmi ò ṣe kíní kan? So please.
Òun làwọn aráàlú kóra wọn.
Kí ó yẹ yín, ẹ dákun. So ṣe rí, ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹnìkan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé tí màálù bá jẹko, pé ká mú olórí wọn fún màálù tó jẹko.
Ẹran jẹ oko.
Ṣe rí, Òfin ò rí báyẹn, òfin ò rí báyẹn.
Ní Ìlọrin.
Ẹ máa sọ pé máa ń tẹnu mọ́fin, òfin ò rí báyẹn. Èèyàn jẹ́ kó ẹni ká lọ mú lórí wọn, ọlọ́mọdé àdáràn ó kẹ́nìkan rob nísìn nílẹ̀ yìí, wọ́n ní ká lọ mú alága pé yóò lọ provide ẹ̀. Mélòó lálága mọ̀? Ilé èèyàn mélòó ló mọ̀?
Bàbá yẹn ní oko.
Ṣé n tá a lè ṣe ni pé Wá wọ́n jẹ oko mi báyìí, màálù tó mú wá ní ọ̀ Fúlàní tó mú wá ní, Bó la ṣe fẹ́ gẹ̀ tiẹ̀?
Wọ́n ti jẹ́ ṣùgbọ́n. Fúlàní wá pé.
N tá a máa ń ṣe pẹ̀lú wọn nìyẹn. Yóò lọ béèrè lọ́wọ́ nìyẹn Fúlàní tó bá mú wa ni wọ́n jọ ṣèdè, ta lọ̀gá rẹ̀, ta ni gbogbo ẹ̀. Òní ràn wá lọ́wọ́ láti lè wá ọ̀gá rẹ̀. Àgbẹ̀ míì tó mú Fúlàní wá sí ọ̀dọ̀ wa gan kò mọ̀ Kò mẹ́ni tó ẹyẹ tó sun Fúlàní, àwa gan ò mọ̀.
Fúlàní dẹ̀ arrest bàbá.
Ṣé nǹkan mú Fúlàní kan junu cell ni for how many? Òfin dẹ̀ ní 24 hours ló fún wa mọ́. Tí a bá kú sínú cell mi within outside 24 hours, wàhálà ni.
Fídíò tẹ fẹ́ wò yìí.
Ṣé àgbẹ̀ tó mú Fúlàní wá, tí Fúlàní kú sínú cell mi, ṣé òun yóò rescue iṣẹ́ mi?
Fi ẹran jẹ oko yín.
So tí a bá rí ẹni, á pe àwọn olórí wọn, ẹ bá wa wá, wọ́n wá, wọ́n á yanjú ẹ̀.
Tẹ́ ẹ wá
Ó ní pure ta lè detain yẹn mọ́ lórí malicious damage, for God's sake.
Àwọn arrest ẹ̀ tó lóko.
So ẹ máa ronú tàwa náà.
Ó láwọn arrest ẹ̀ tó lóko, àwọn á tì wọ́n lé pàápàá.
Pé àwọn ọlọ́pàá làwọn eléyìí náà, òfin ló guide iṣẹ́ wa. Tí wọ́n bá gbọ́ iṣẹ́ tí òfin guide jù láyé yìí, iṣẹ́ ọlọ́pàá ni.
First complainant.
Iṣẹ́ ọlọ́pàá ni.
Ó láwọn àti ti bàbá yìí.
Ìwọ tó bá jẹ́ kófin máa rìn, báwa ṣe lè ṣe, àwọn ò lè ṣe báwọn Àmọ̀tẹ́kùn ṣe ń ṣe.
Ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ràn jẹ́kú ẹ̀?
Àwọn ò lè ṣe bẹ́ẹ̀ torí òfin ló guide ẹ̀.
Sọ káàkiri, ẹ máa wá lọ fi
Torí wọ́n mọ nígbà tí lọ́ọ̀yà bá nàró rẹ lórí kíní, tó bá da question bù ọ, ẹlòmíì ó lè ṣubú lulẹ̀.
Jẹ wá láyé Buhari òní.
Nígbà tí ó bá torí rẹ ò bá pé tó mọ tó ṣe.
Balẹ̀ tó tó báyìí ló jẹ́ kí wọ́n.
So to avoid that embarrassment, we must be guided.
No touch, untouchable.
Whatever action tí yẹn bá ṣe, jẹ́ kí òfin recognize yẹ.
Untouchable, touch. Ni wọ́n jẹ́ gbà yẹn.
Àwọn ọmọọṣẹ́ lè ṣe.
Ẹ máa play lọ́sìn.
Kí n bẹ̀bẹ̀ fọmọṣẹ́.
Láyé Tinubu.
Ṣùgbọ́n ta ni ó bẹ̀bẹ̀ fún mi?
Yóò fi bẹ́ẹ̀ sáyè fún wọn láti ṣe bẹ́ẹ̀ mọ̀.
Táwọn ọmọọṣẹ́ bá misbehave, tí ẹ̀ bá wá complain, mo lè dọ̀bálẹ̀ kí n bẹ̀ ó tì, kí ni ká ṣe, bó o láṣẹ yanjú ẹ̀.
Sáyè irú ẹ̀ fún wọn.
Ṣùgbọ́n ta ni ṣé ọmọọṣẹ́ ni ó wà bẹ̀bẹ̀ fún mi?
Ẹ wọ àwọn tó operate ní Èkìtì, ẹ wọ́n ṣe.
So I must be guided by my actions and inactions.
Ayé ìgbà yẹn ni wọ́n tó. Ìyẹn ló ń bí wọn nú sí tán fi sọ pé dandan àfi káwọn yọ ti.
So kí ẹnìkan máa tẹ̀lé fúnra àti sọ yẹn. Then lórí pé tí àgbẹ̀ bá ti kéré oko ẹ̀, ẹnìkan ló béèrè lẹ́ẹ̀kan pé ṣé Fúlàní ní agbára àti wọbẹ̀?
Ìlú ti change. Kò dẹ̀ tẹ́ wọn lọ́rùn. Change yẹn. Wọ́n fẹ́ kí yàrá Wọ́n fẹ́ kí Yorùbá má lè lẹ́nu ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kò ní àṣẹ àti wọbẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wa tó máa ti dáko, tó máa ti kéré oko bẹ̀, àwọn àti Fúlàní wọ́n máa ń bargain, wọ́n máa ń ra oko.
Kí wọ́n gbá wọn dé ká agbófinró fi wọ́n lẹ̀. Ẹni tó bá ní làákàyè.
Wọ́n lè ra oko míì 20,000, 25,000, kìíní kan thousand, àárín ara wọn nìyẹn.
Láti support fún.
Then tí Fúlàní bá ti wá pé Fúlàní wá mọ̀ọ́mọ̀ ó wọbẹ̀ without your consent, Gẹ́gẹ́ bí nǹkan tá a sọ, ká bẹ̀rù Ọlọ́run.
Títì tó fojú hàn ní fún Yorùbá. Tó fojú hàn fún Yorùbá ni.
Ẹlòmíì ti harvest oko rẹ o, ó mọ̀ kó n ti harvest yẹ.
Tó jẹ́ pé táwa nù.
Yóò wá dé, yóò ní Fúlàní ló jẹ gbogbo ẹ̀, wọ́n gba 1 million.
Tó bá jẹ́ àwọn kan ni wọ́n.
Ẹ wà ní kọ́lọ́pàá ó gba 1 million fún ọ, kò possible.
Òfin
Mo sọ fún àwọn ọmọ mi, tí àgbẹ̀ àti Fúlàní bá ń bargain lórí ọ̀rọ̀ iye owó tí wọ́n san, don't be a partaker, mọ́ dá sí.
Òfin tó gbé Yorùbá.
Jẹ́ kó jọ yanjú ara wọn, kó yanjú ẹ̀, iye tó ní tí wọ́n bá jọ gbà lọ́wọ́ ara wọn, because tó bá dá sí, Fúlàní ó lọ, yóò ní ọlọ́pàá ló fi agídí fún òun lórókùn lọ́rùn pé kó wọ́n sàn yẹn báyìí fagbẹ́.
Ká lọ wo meeting tí DPO yẹn bá àwọn aráàlú ṣe.
Ọ àgbẹ̀ náà ní Fúlàní fẹ́ fún mi ní 1 million o, ọlọ́pàá ló ní dandan dandan kó fún mi 20,000.
Inú tí àwọn aráàlú fi ń bí léèrè béèrè.
So that is why mo ní ẹ má máa dá sí. Ẹ jẹ́ káwọn méjì tí wọ́n bá gbọ́ra wọn yé. Compile your case file, minute your case file to me. I will ask you to charge the case to court. I will remove my hand.
Pa gbogbo màálù lóko lóko, ó ní wọn ní mú lóko sí i. Ó ní
Tó ti yé yín. So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn, kò sẹ́ni tó ń support Fúlàní. Then Fúlàní pé Fúlàní ni ló ń da màálù sí oko lálẹ́, mo sọ ọ́ lẹ́ẹ̀kan.
Ó ní wọn lè. Àrà máa ń sán lẹ́ni anytime, anywhere tí gbogbo èèyàn dẹ̀ máa.
Wọ́n ń ṣe. Ẹ bọ̀, mo fi sọ lẹ́ẹ̀kan, tẹ́ bá rántí, mo ní ṣe àgbẹ̀ ó sùn oko ni Nítorí pé òun dáko, kí Fúlàní wọn bá da màálù wọbẹ̀ lálẹ́.
Mú olóko.
Tí Fúlàní bá da màálù wọbẹ̀ lálẹ́,
Sọ síta ni.
Tí bọ́lọ̀ bá fún yín mú ẹmu ẹmu wá, ṣé ok, Fúlàní jẹ oko, èmi ṣé mo mọ Fúlàní? Fúlàní mélòó mo mọ̀ lẹ́yìn àwọn olórí wọn kọ̀ọ̀kan tá a máa ń rí lò?
Kí oko yín.
Ṣé n bá report fún mi pé Fúlàní jẹ oko lálẹ́, ṣé wàá lọ máa mú gbogbo Fúlàní tí n bá rí ni? Kò possible.
Oko kí Fúlàní kó ẹran dóko mi kó kí kẹran yẹn.
Àbí wọ́n ní màálù Fúlàní dá ma, ṣé lóòótọ́ Orí ọ̀nà, ẹ mọ̀ pé National Assembly fẹ́ gbé òfin kan jáde ńsìn. Ẹ mọ̀ pé Fúlàní náà ni olórí wa, wípé ibi oko kọ́ máa fi ọ̀nà màlúù sílẹ̀. No, ah. Mo ní wọ́n fẹ́ ṣe é, wọ́n ti fẹ́ ṣe é. Tó bá ṣe é, tó bá dòfin, kò sí nǹkan tá a lè ṣe sí. Tí wọ́n bá ṣe é, tó bá dòfin, kò sí nǹkan tá a lè ṣe sí. Tí tó o bá dáko, tó o bá fààyè lẹ̀, tí Fúlàní bá wo oko rẹ̀, tó bá fi ẹsẹ̀ ba ogbó ẹ̀ jẹ́, wọ́n béèrè pé ààyè ọ̀nà tó fi lẹ̀ dà. Òfin là ń sọ náà, òfin là ń sọ now. Ṣe rí open grazing law, Ọ̀yọ́ State ti ṣe, ṣùgbọ́n àti rí copy. Wọ́n ti ṣe. Ní ọjọ́ Sunday, mo wà nílé majority leader Sanjọ́, mo béèrè lọ́wọ́ ẹ̀, ó ní àwọn ti ṣe, ṣùgbọ́n Governor Ṣèyí Mákindé ò tí ì sign ẹ̀ kó dòfin. Tó bá ti sign ẹ̀, tó bá dòfin, definitely wọ́n fún commissioner of police wa ní copy, yóò disseminate copy yẹn fún àwa DPOs. Oníkálukú ó ní copy. Tá bá ti ní copy yẹn nísìn, ìwọ tí Fúlàní bá jẹ oko rẹ, tó bá wá, á ṣíwèé òfin báyìí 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 báyìí, ẹ̀sùn ìyà tí ó jẹ ní àbí fine tí ó jẹ tó bá dé court. Tóun náà bá ti rí, tó kà á fún, tóun náà rí, tó ti rí pé à ìjìyà ń bẹ fún kíní tòótọ́, tí àgbẹ̀ bá níye tó wọ́n gbà ní, tẹ́ bá jọ bargain pẹ̀lú dọ̀bálẹ̀ ni ó fi fún yín. Ó ti mọ̀ pé tóun bá dé kóòtù, òun lẹ̀ wọ́n ni.
Ojú tó ń wò mí káàkiri.
Ṣùgbọ́n àti ìrí document yẹn, tó bá jáde, òun làwa náà ó máa lò tá a fi mọ prosecute farmers, herders issue. So láì tí ì sí yẹn, ẹ jẹ́ ká ní sùúrù, ká máa manage wọn, torí àwa náà la gbà wọn sọ́dọ̀. A lè ní Fúlàní jẹ oko nísìn, kó bá Fúlàní lóko rẹ, kó mú àdá kó hán orí ẹ̀.
Ọ̀rọ̀ tó lọ tòní àgbé wa.
Ìyẹn ti kọjá Fúlàní jẹ oko mi tí mo sọ fáwọn èèyàn nìyẹn. Ìyẹn ti kọjá ẹ̀.
Ọkàn gbé mi lọ́kàn yé fẹ́lẹ́ gidigidi òní.
Ẹ̀fọn ò lè jẹ́ ọ́ nísìn kó wá mú sledge hammer kó ló fi pa ẹ̀fọn. Ọ̀rọ̀ Fúlàní dàbí àmúkúrù tó bà lẹ́pọ̀n ni o. So báwa ni ẹ ṣe rí nìyẹn. So lórí pé justice delayed, ẹnìkan sọ̀rọ̀ justice delayed lẹ́ẹ̀kan. Ọ̀rọ̀ justice yẹn kì í ṣe ẹjọ́ tiwa, kì í ṣe ẹjọ́ anybody, ọjọ́ àwọn adájọ́ ni. Àwọn náà ni wọ́n ń delay justice ara wọn.
Gbogbo agbófinró pátápátá.
So ńgbà tí all witnesses ò bá ti pé inú case, adájọ́ ò kàn lè gbé ìdájọ́ kalẹ̀. So ńgbà tí adájọ́ bá complete, tó gbọ́ hearing, tó ṣe gbogbo ẹ̀, tó oníkálukú ti submit evidence, facts, gbogbo ẹ̀ ti pé, ni ó gbé ìdájọ́ kalẹ̀. Ìbá àtọdún 10, ìbá àtọdún 15, wọ́n gbé ìdájọ́ kalẹ̀ náà ni.
Tí ẹ ti wà ní police station.
So lórí ọ̀rọ̀ community policing tẹ́ sọ sà,
Wà lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀.
kì í ṣẹjọ́ wa.
Lè pe Fúlàní dé police station.
Ṣe rí àwọn èèyàn ìfarabalẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ.
Àwọn entertain.
Nígbà tí wọ́n máa gbà wọ́n,
Instruction ti wà.
Ètò wọ́n gbà wọ́n fún ni pé ọlọ́pàá ò sọ pé àwọn ò máa sanwó fún wọn.
Tijú tí wọ́n bá gba case yẹn.
Nígbà tí wọ́n gbà wọ́n, ní tí wọ́n sọ fún wọn ni pé ẹni tó bá níṣẹ́ lọ́wọ́
Tẹ́ ẹ bá múlẹ̀.
tí ń ṣe bí iṣẹ́ ọwọ́ nǹkan kan ni àwọn fẹ́ gbà.
Tẹ́ ẹ bá wá lọ. Kẹ́ ẹ tó lo 2 minutes.
Ní tí wọ́n gbà wọ́n sí ni wípé àwọn ni wọ́n mọ
Gbogbo àwọn agbófinró ń gbà yẹn.
àpàdé àlùdé ìlú wọn, pé kí wọ́n máa fún wa ní information.
Kò jẹ́ Fúlàní.
Àwọn náà dé nísìnyí, wọ́n ní àwọn ń fẹ́ owó, àwọn ṣe kinní kan kankan. Nígbà tí IG wá sí Kwara State, tí wọ́n béèrè question yẹn lọ́wọ́ IG, ní ìwé tó gbé yín kalẹ̀ kò sọ pé káwọn máa sanwó fún yín.
Wọ́n fi ṣe fẹ́ bá máa.
So n tó sọ fún wọn ni pé ẹni tó bá níṣẹ́ lọ́wọ́ ni.
Wọ́n ráyè fẹ́.
Ẹ rí i pé nígbà tẹ́mi dé síbí,
They are still operating now.
èmi mo ní kó máa dà wọ́n mọ́ patrol.
Mo dá àwọn ọmọ traffic pé káwọn náà máa rí nǹkan kan máa mú lọ sẹ́nu. Tó bá mú formation wá, tá a bá ṣe case tí kì í bá ṣe case tá a fẹ́ gbé lọ court, tó bá gbé case tí a ti yanjú ẹ̀ lára ara wa, àwọn náà ó gba nǹkan, wọ́n ó jẹun.
Wọ́n ti plant lára wọn.
So lórí ọ̀rọ̀ wọn, ìjọba ló lè dáhùn fún. Lagos State government ń fún wọn lówó mọ́, Ọ̀yọ́ State ò ṣe àti mount pressure títí títí, no way. Ìgbà tí Honourable Jídé Wálé lọ́jọ́ sí, wọ́n lọ bá wọ́n bá sọ yẹn náà ní ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ni pé tóun bá dé Àbújá, òun ó ṣiṣẹ́ lórí ẹ̀. So bọ́rọ̀ community policing, mo sọ fún wọn lọ́jọ́ sí, nígbà tí fọ́ọ̀mù ọlọ́pàá jáde, àwọn kan wà ní training sí, set kan tún ti dúró báyìí. Táwọn yẹn bá pa, torí ìjọba ní ká gba 40,000 kí election tó dé. So wọ́n ti parí wọ́n screening, àwọn kan wọ́n ṣe lọ́wọ́ bá tó máa parí. Táwọn tó wà ní training bá parí, àwọn yẹn náà lọ. Mo sọ fún wọn, mo ní ẹ lọ gba fọ́ọ̀mù. Wọn ò lọ gba fọ́ọ̀mù.
Ó ti yàtọ̀ sí.
Àwọn kọ̀ọ̀kan nu wọn lọ gbà mi ò ìkọ́ wà pé kan lọ gbà tí mo bá sáyẹn kìíní ẹ̀ bóyá bí ẹyọ kan méjì. Àwọn kan lọ gbà nítorí tí ò dẹ̀ mẹ́lòmíì lọ gbà, bóyá kò ní certificate
Nígbà yẹn rèé.
àbí age ẹ̀ lè ti kọjá, torí maximum, minimum of 18, maximum of 25 ni. Tó ti yé? So kò sì ṣe é parọ́, torí wọ́n béèrè NIN kínní ẹ̀hẹ́n. So ẹ mọ̀ pé èjì wà ń bẹ̀, so wọ́n dẹ̀ ti fi sínú kọ̀ǹpútà, so o ò lè parọ́. Ìgbà kan lè oníkálukú, nígbà tí wàá ìgan máa join, a reduce age wa ni, ṣùgbọ́n kò sí yẹn mọ́,
Ká mọ àwọn nǹkan kan tí wọ́n.
because immediately tó bá ti slot in kíní ẹ, tí o bá ti bá kíní information tó wà ní NIN ẹ mú, kọ̀ǹpútà ó reject ẹ ni.
Àfi fídíò kan síta ọdún ẹ̀yìn èèyàn.
So bí ọ̀rọ̀ tí wọ́n ṣe rí yẹn ṣe rí, mo tún fẹ́ hámà lórí ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́ẹ̀kan pé àwọn ìlú wọn ò fẹ́ sòótọ́ fún mi ní wọ́n lè mi tẹ̀lé Fúlàní.
Bàbá yẹn lóko míì làwọn.
Ẹja bẹ̀rù Ọlọ́run takùlà, because èmi bí ẹnìkan o máa sọ ńgbà mi, máa ní kọlọ́hún ó dá mi lẹ́jọ́ iṣẹ́ ọwọ́ mi.
Àwọn ẹran yẹn wá kú sí.
Tí n bá ṣe rere, kọlọ́hún ó dá. Tí n bá ṣe bí, kọlọ́hún ó dá fún mi. Yes,
Àwọn yẹn gbé bàbá
because ọ̀rọ̀ iṣẹ́ wa yìí, tó o bá wà very careful, you will step on toes.
àbúrò bàbá. nítorí ẹran Wọ́n láwọn rí mẹ́sàn-án dú, mẹ́ta kú.
Because bí ẹlòmíì ṣe máa view
Yorùbá làwọn agro rangers tó wọ́n arrest bàbá yẹn.
issue ó yàtọ̀ sí tí ó wà ní ìwé òfin.
Bẹ̀ Fúlàní ló pè wọ́n.
Èmi ò sì lè ṣe nǹkan kan tí ò sí ní ìwé òfin. Ẹ bá ń bend kínní, tí n bá bend ẹ̀, táwọn ẹlòmíì bá gbé tó ń bá fẹ́ straight yẹn kọ́, tí wọ́n ní discover pé mo bend yẹn.
Videos tẹ fẹ́. Same thing wípé.
Mo fi ọ̀rọ̀ Abba Kyari tó jẹ́ ọ̀gá wa, mo fi ṣe example lẹ́ẹ̀kan.
Tẹ́ ẹ wá.
Cocaine tó lọ tà.
Tẹ́ ẹ yú àdá tẹ́ ẹ ṣá.
Jọ, off record, please.
Tí Fúlàní bá gbé àwọn
Tá a challenge ẹ̀ nìyẹn. Ṣó yẹ yín? So tí a bá ṣe anything tí ò bá dùn mọ́ yín nú,
Kí ló dé? Ó ní Fúlàní ní first complainant.
Ẹ̀yin lẹ fi wá síbẹ̀.
Ó láwọn àti ti bàbá Kó tó di wípé àwọn àṣẹ̀ṣẹ̀ máa wá investigate pé ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ rán jẹ́ kú ẹ̀.
Owó aráàlú náà fi san salary fún wa. Tá a bá ṣe nǹkan tí ò ẹ wá bá wa lórí ọ̀rọ̀ kára.
Ó ní ẹ̀ bá máa lọ sọ káàkiri.
Wọn láwọn ọmọ mi dá wọn láwọn lójú ọ̀nà kankan. They came to me.
Àwọn tí àwọn ọ̀wà táwọn agbófinró gbà yẹn sí ọ̀dọ̀ àwọn Yorùbá tó fìyà jẹ wá láyé
Mo dẹ̀ wọ́n ìní ẹ mú wá fún mi o. Tẹ bá lálàlú bá kọ̀ pé dà wọ́n láàmú ntí Ìbàdàn ó fi blame màá ní káwọn monitoring wa
Ó dẹ̀ ló jẹ́ kí Fúlàní tó báyìí ló jẹ́ kí wọ́n máa jí wa gbé, kọ́ máa
Wọ́n mú yín, wọ́n á sì mú yín lọ. Tó bá mú yín lọ, nítorí kálukú bá bá jáde
Untouch ni wọ́n, untouchable, touch not my anointed.
Tí àwọn ọmọ mi bá ṣe nǹkan tí ò dáa, wọ́n lè yẹ máa Alájá kó na ajá rẹ̀.
Play lọ́sìn. Tinubu tí wọ́n ò.
Táwọn ọmọ mi bá ṣe tí ò dáa, ẹ wá sọ fún mi. Ó sì jẹ́ mi náà mo ṣe tí ò dáa, ẹ sọ fún mi.
Wọ́n jẹ́ ayé fàmílẹ̀ tó tutọ́ tí wọ́n ń jẹ́ ńgbà yẹn.
Ìdí tí mo fi ṣe, màá sọ.
Sáyé irú ẹ̀.
Tí bá dẹ̀ bá dẹ̀ ní pé mo ṣàṣìṣe ni, màá lọ da ọ̀rẹ́ mi mọ́.
Tó operate ní Èkìtì, ẹ̀wọ̀n ti sáré mú wọn.
Bó la
Káláyé ìgbà yẹn ni wọn tó
So èmi ò ṣe ẹnìkan tó ní ìgbéraga.
Ìyẹn ló ń bí wọn nú sí tó fi sọ pé dandan àfi káwọn yọ Tinubu dànù. Torí pé torí ti yí, ìlú ti change.
So tí bàbá fi ń blame mi lẹ́ẹ̀kan, mi ò bí ìyẹn ìwà mi ní sí yẹn.
Kò dẹ̀ tẹ́ wọn lọ́rùn bó ní ṣe yí tí ìlú change.
Tẹ bá ṣènáwó lọ́la nísìnyí, ẹ rí pé ń jókòó síbẹ̀.
Wọ́n fẹ́ kó nìyẹn máa lọ bẹ́ẹ̀.
Nígbà ọmọ bá ṣe òkú bàbá rẹ̀ lọ́jọ́ sí, jókòó síbẹ̀.
Wọ́n fẹ́ kí Yorùbá má lè
Mo múra bí àwọn kìnìún àjọ àbí bàbá mo náwó, a ṣe gbogbo ẹ̀. So èyí tí mo am for everybody.
Tẹ bá gbọ́ ògbó kan tí DPO yìí sọ lẹ́nu, ẹni tó bá ní làákàyè tó á ti mọ̀ pé that man was acting on instruction tó ti gbà láti support Fúlàní.
Mi ò yan Fúlàní láàyò. pé bóyá ètò rẹ̀ ló fi ṣe bẹ́ẹ̀.
Ó láwọn nǹkan tí bàbá yẹn sọ lẹ́nu.
Bóyá.
Káwa ní èmi gan gbọ́ inú ń run mí.
DPO.
Tó bá já
Ìkẹ́ tó yé wa léde ni pé tí ọmọ ìyá méjì bá wọnú yàrá, tí wọ́n bá rẹ́rìn jáde,
òfin òṣì ni wọ́n kọ.
Ká dé báyẹn.
Òfin tí ò mú náà wọ́n kọ tí ò mọ̀ gbọ́n lórí.
Ọ̀rọ̀ wọn fún làákàyè. Ó sì dùn wá pé Yorùbá lẹ́yìn náà.
Òfin tó gbé Yorùbá fún Fúlàní wọ́n bó ṣe wù yìí ó lò fún yẹn.
Gbogbo ohun tí àwọn yẹn wá sọ, lọ́kọ̀ọ̀kan. Ṣùgbọ́n èyí tó bá
Tó bá jófin kan wà bẹ́ẹ̀ o tó gbé DPO yẹn lẹ́yìn láwọn nǹkan tó sọ.
Ẹ rí i pé alẹ́ mi Àwa la lọ bá kábíyèsí lálẹ́ àná la sọ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ síbẹ̀. Bá àwọn aráàlú ṣe.
Ẹ bá wa sọ fún kábíyèsí òní iṣẹ́ tí ìlú rẹ wà nìyẹn. Tí DPO bá wálé ní wọn láti wá.
àti Ìbínú tí àwọn aráàlú fi ń bí léèrè béèrè.
Nítorí àwọn èèyàn wá láwọn ní èrò lọ́kẹ̀ táwọn fẹ́ sọ fún yín. Ojú wa gangan ní kábíyèsí ń pè é.
Tó dẹ̀ Nílẹ̀ Yorùbá.
Adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ ọdún pátá nítorí pé àháìbí tí ń bẹnu wa àsọjáde lágbá Ọlọ́run tí yóò sùn tẹ̀síwájú.
tó bá sọ́pa gbogbo màlúù lóko lóko
Àwọn tó bá lóun ó ba tiwa jẹ́, Ọlọ́run ó bá wa mú wọn. Nítorí pé nǹkan tá a gbójúlé gbogbo à ń jẹ náà ní sí oko.
Ó ní wọn lè prove ẹ̀.
So káwá ṣiṣẹ́ fún ìdí ọdún kan kẹ́nìkan kẹ́ẹ̀dé yọ̀ kẹ́kọ̀ọ́ ìgbà ọgbẹ̀ jẹ́.
Àrà máa sán lẹ́ni.
Ẹ rí i pé tí ẹ máa mú àdá lọ èèyàn lè kó sí ohun téèyàn lè fi àdá yẹn sá.
Ó ní so kò sí òfin.
Ní ẹ̀lọ́jà kápá àwọn yẹn sọ̀rọ̀ kó sọ̀rọ̀.
Which means
So adúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ òfin àti gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ àwọn ẹ̀gbọ́.
tẹ́ ẹ bá wo body language máa yẹn náà kò lè sọ síta ní.
Ọlọ́run yóò mọ̀ fún ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn ìdílé ká kí
Ó wù kó jẹ́ pé kí Yorùbá retaliate.
àti wíwá sí ìpàdé.
Ṣé ẹ rí ẹni tí wọ́n bá jẹ oko ẹ̀, ẹ̀yin àgbẹ̀ tẹ́jágbẹ̀ tó tọ́ tó tọ́, ẹ lọ sí kí oko yín.
Ayọ̀ǹda yín látàárọ̀.
Bẹ́ẹ̀ tí
Wọ́n ti sọ yẹn, wọ́n fẹ́ sọ ní ìwé ọmọ mi nìkan gẹ́gẹ́ bí ọ̀gá tó wà fẹ́ kẹ́yẹ́ kó sá àjọ sáwọn àgbà.
Owó
Ló bá fẹ́ lórí báyìí fún ìpàdé òkè. Mo fẹ́ ṣẹ̀ṣẹ̀ láti ṣèpàdé ọ̀la ọjọ́ kó. Ẹ má ti lọ ọ̀rọ̀ tí parí.
Ó kí aṣojú kábíyèsí lẹ́gbẹ̀ẹ́ ìgbìmọ̀, ó kí wa a kú ilé. COVID-19 bá a ṣe fetí gbọ́ náà lámọ̀ fetí gbọ́ ànífojú wa ní báyìí lágbára Ọlọ́run. Ẹ nípa ọ̀rọ̀ omi ẹ̀rọ, mo ti wà níbi tẹ́lẹ̀, wọ́n gbé mi lọ. Mo ṣẹ̀ṣẹ̀ tún dé níbi oṣù kan sẹ́yìn nísìn. Àwọn irinṣẹ́ wa tó bàjẹ́, wọ́n ti wá láti Ìbàdàn láti wá bá wa ṣe, láti lè jẹ́ kí a máa lómi pọ́ǹpù sí gbòòrò. Irú jẹnẹrétọ̀ wa nísìnyí, wọ́n ti wá láti Ìbàdàn, wọ́n ti ṣe sáfíìsì rẹ̀. Àwọn ẹ́ńjìn wa tó bàjẹ́, wọ́n ti ń bá wa ṣe, torí oṣù kan ní tẹ̀mí ṣẹ̀ṣẹ̀ tún padà wá síbí yìí láti ibi tí mo wà tẹ́lẹ̀. Ẹni tó wà ń bí yìí, wọ́n ti gbé kúrò, wọ́n ṣẹ̀ tún gbé mi wá. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, mo fi ń dá ọ lójú pé láìpẹ́ kójò tó dé, àmọ́ rómi mu. Gẹ́gẹ́ bí alága ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn san gbèsè 2 million àbí nǹkan fún water, kì í ṣe pé local government yìí nìkan, gbogbo local government lọ́yọ̀ State ni. Owó yẹn ó ti pẹ́, kì í ṣẹjọ́ 30 years ní gbèsè tí wọ́n ti fáwọn local government yẹn tí wọ́n ti jẹ nípa public tap. Kì í ṣe omi tí wọ́n fà wọlé o, public tap. Irú Kìsí tí mo wà ń sìn, nǹkan bíi
210 ní public tap tó wà ń bẹ̀. Irú bíi sì nígbà mo wò ó, nígbà mo kọ́kọ́ wà ń bíi tí bí yóò pé 50 tẹ́lẹ̀. Nígbà mo wá lákọ̀ọ́kọ́, ó dàbí pé omi lọ sẹ̀pẹ̀tẹ̀ rí, wọ́n láwọn ò fi omi mọ́, wọ́n ní ká gé kúrò, wọ́n sì gé omi wọn kúrò ńgbà yẹn lèmi fi dé ba. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, á padà sí máa fún yín ní omi tí ó tẹ́ yín lọ́rùn tẹ́ mọ̀ mu. Kọ́lọ́n lẹ́dùnmarè kó ràn wá lọ́wọ́. Ẹ sì túbọ̀ mọ́ gbàdúrà fún wa. Ìjọba, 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 hey, tó àwọn ó gbìyànjú agbára wa, kọ́lọ́run ràn wá lọ́wọ́ kò jẹ́.
Ọ̀dà á rí pé ojú odò yẹn náà tó ti dí náà, ojú dam yẹn ti dí. Wọ́n dẹ̀ wá tó jẹ́ chairman kíní water commission báyìí náà wá àrí àbùkù láti báyìí àwọn ọmọ yẹn ní wọ́n tẹ̀.
Owó ṣẹlẹ̀ ni pé tá bá rántí ìpàdé kan tí mo wá kí n tó kúrò ń bí tàbí mo ṣe dé láti 2014, èmi kẹ́ sí ń try yìí pé odò yìí pé kí wọ́n kó ẹni tó gbaṣẹ́ fún mi náà, ẹnì kẹta tó gbaṣẹ́ fún mi lẹ́ni tó wá sí ìpàdé bí yẹn, òun náà sọ ni mo fi sọ pé ọ̀rọ̀ ìjọba kì í yá. Èmi kẹ́ bó ṣe dé ìmọ̀ tuntun kọ̀wé pé kí wọ́n bá wa kó dí bó ṣe rí ní kì í sí gbogbo odò, bó ṣe rí káàkiri nìyẹn. Bẹ̀tí bí yìí ó dí ọ̀pọ̀, ó tiẹ̀ ti fẹ́ pa ojú omi dé gan táà ní rómi mọ́, kò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ lè gbé Fúlàní dé police station.
Ìgbẹ́tì gan bóun náà ṣe rí ni wọ́n kọ̀wé kọ̀wé títí, Ọlọ́run nìkan láàmú bẹ̀ báyìí
Torí pé instruction ti wà.
lórí rẹ̀. Wọn ò tí ì gbé a ti sọ fún ọbẹ̀ tó tí ì gbé, wọn ò tí ì gbé gbèsè lórí ẹ̀. Bíi 3 weeks ago gẹ̀ bọ́ ẹ water chairman gẹ̀ wá sílẹ̀.
Tẹ́ ẹ bá mú bẹ́ẹ̀, tẹ́ ẹ bá wà lọ sápamọ́ sí orí àyè tẹ́ ẹ tó lo 2 minutes.
Léyè méjì tàbí mẹ́ta yára.
Fúlàní ló jáde padà.
Standing point tí bẹ́lá gba mọ́tò 20 ní àgbà mọ́tò 20 standing point wá. Kò pé 15, ṣé 10 ni àbí márùn-ún àbí mẹ́ẹ̀ẹ́dógún?
Inspector General Police gbà yẹn.
Àkọ́kọ́ ni òjò tó bá jẹ́ standing point tí bẹ́ẹ̀ ń gbọ́dọ̀ àgbà mọ́tò kò ní báyìí. Àkọ́kọ́ nìyẹn. Lórí àwọn standing point tẹ̀ ń sọ fún mi, ọ̀pọ̀ sún wọn níṣẹ́ ló ti ṣe báyìí. Ló ti wó nígbà tá a ti wọ́n láti jọ ọdún 2 tó bá kéré yóò dúpẹ́ tó bí 13 years. Ẹ ti pọ́ǹpù omi sáà mọ́tò sí ìbá kú bá ọdún 8 ni.
Tó bẹ́ẹ̀ inú àkọọ́lẹ̀ tèmi bá October 2019 wọ́n pọ́ǹpù omi sí gbòòrò. October, yes.
29, 20, ẹni tó kọ àkọsílẹ̀ nìkan lọ́wọ́ pa.
Yes, ó wà bẹ́ẹ̀.
Ẹni tó kọ àkọsílẹ̀ nínú tọ́jà ọ̀gá wọ́tà tó lọ lọ́lọ́pàá. Ṣé ní ẹ ti ṣiṣẹ́ bíbà yìí rí, ẹ tún padà wá, pípadà wá yìí ẹjọ́ kó nítumọ̀.
Wọ́n lákọ̀ọ́kọ́
Ó náà mo ní pípadà wá yìí tó tún nítumọ̀. Àtúnṣe fún dam, ẹni tó jẹ́ chairman board dam, wọ́n fẹ́ kẹsì gbìyànjú kẹfà lórí ẹ̀.
Body languages wọn nígbà yẹn towards
Ẹni tó jẹ́ chairman board dam wà àbí water rárá water, wọ́n fẹ́ kẹ́ bá a sì gbìyànjú kẹ lórí ẹ̀. Àti ọwọ́ dam ẹ̀ kó wá dam ẹ̀ ní ṣe oṣù tó bí ẹ̀mẹ́rin Títí wá dam àgọ́ àmọ́dún tí ó sì ṣe ní impact tí ó sì kẹ̀kẹ́ tó ti bẹ̀ yọ.
bẹ́ẹ̀ tó ti yàtọ̀. Leadership ti Látọ̀rí.
So ìyẹn máa fẹ́ kọ́ bá ti moment mi tí ọba wá, ẹ jẹ́ kí ìlú gbọ́, kí ìlú gbọ́. Tí ìlú bá gbọ́, wọn lè kún lọ bẹ́ẹ̀. Ọba tẹ jẹ́ òṣìṣẹ́ lábẹ́ wọn bá lè fi gbogbo ẹnu, ìlú ó lè fi gbogbo ẹnu ṣe àlàyé ohun tí ń ṣẹlẹ̀, yóò lè ṣe ẹnu àṣàlàyé sí ìlú ẹ̀fọn ènìyàn bẹ́ẹ̀. Then àwọn ọmọ ọṣẹ́ yín, ẹ bá a sọ fún wọn ohun tó bá yẹ kó ṣe nípa àwọn páìpù wa tó bá bẹ́ àbẹ́yìn kẹ̀kẹ́ bá a ṣe kó tó di pé ló bẹ̀rẹ̀ sí máa jáde.
Àpẹẹrẹ tí Yorùbá Kódà Tẹ́sí rí pọ́lọ́pàá gbé lẹ́yìn.
Ìkẹta,
Ìwáṣẹ̀ tí ọlọ́pàá yẹn.
Lára ṣẹ́ tẹ́ ẹ fẹ́ ta fẹ́ kẹ́ bá wa ṣe tẹ́ẹ̀sì lè provide ẹni tó jẹ́ House of Assembly chairman on water, ọ̀dà kan ọ̀nàrẹ́bù wa bíbá yìí nìyẹn,
Òun làwọn aráàlú kóra.
Ọ̀nàrẹ́bù Rilwan, òun ni chairman house lórí omi. Wọ́n bá ti sọ́ọ̀fù ẹ̀, wọ́n bá ti lè sọ́ọ̀fù ẹ̀. Now lórí omi wa gan wà yìí o tí ẹ mọ̀ fún wa ní gbòòrò, gẹ́gẹ́ bí wọ́n ti sọ, àwọn àjọṣe tí ọba wà pẹ̀lú local government, gẹ́gẹ́ bí owó táwọn ọmọ fún tí ọba ti fún ẹ, jẹ́ kí lọ́ọ́ máa gbọ́.
Ṣẹlẹ̀ láàrin
Ìpètò ìjẹ́ tí council promise wa o lágbá mọ́dún fáwọn ọmọ ṣe fún wa lórí pé kí ìbọn lè mọ dúró mi mu ẹ̀yin ò rí o, ẹ mọ̀ dákẹ́ sára ẹ dákun, Ọlọ́run kú lọ́wọ́.
Nígbà tá a ti wà mẹ́, at least kí torí bí ọba yẹ pé ọ̀rọ̀ tí ẹ sọ ni alága, mo fẹ́ sọ fún pé alága kanṣu wípé kì í ti pé àkókò tí ọmọ àgọ́ àwọn ọdún nìkan bá jẹ́ alága kanṣu làwọn benefit omi, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n gbé kalẹ̀ ní ò jẹ́ kí n lè sọ̀rọ̀ yẹn. Nígbà ọ̀làbí yìí ń bẹ ṣe mọ̀ pé every month ọ̀rọ̀ tí wọ́n á gbé kalẹ̀ pé 2 million gbé táwọn jẹ, òun ló fa ìjà láàrin àwọn àti ẹ̀yin. Ẹ bá ti parí ìpàdé bá tí wọ́n ti ń lọ yẹn nìkan lọ́wọ́ fẹ́ 2 million kí ni wọ́n jẹ. At least kò yẹ kí ohun tí ìlú ń benefit lórí omi náà ni ẹnì kẹ̀kẹ́ òpin kẹ̀kẹ́ ẹ̀ẹ̀mẹ́ta abẹ́rẹ́ ní ẹlẹ́nu fún wa láàrin oṣù pé ẹ má jẹ́ kí owó ní ohun tẹ́ kú mọ́ emphasis lé lórí náà ni pé iná tí ń wá ògbé kò gbé kò gbé iná ní káàtó òbí ń sẹ 50,000 lóṣooṣù tí wọ́n ti yẹn ẹni tí ń ra dísù fún yín pẹ̀lú owó ni. Ṣùgbọ́n pé àwọn sọ̀rọ̀ 2 million pé àwọn ti parí ìjà ẹ̀nì ni sẹ́wọ̀n kọ́rọ̀ 2 million ọjà wọn láyà pẹ̀lú àmọ̀gbọ́n 50,000. Ohun tá a fẹ́ bẹ̀yìn fún ni pé wọ́n ti sẹ́ gbèsè, wọ́n ti sẹ́ tán.
Tí Fúlàní bá pe àwọn.
Tó bá jẹ́ wípé a ti bá wọn sọ̀rọ̀ nísìnyí pẹ̀lú àṣẹ Ọlọ́run, ohun tí wọ́n mọ̀ fún yín tí bí wọ́n sì mọ̀ ra dísù fún yín ni ẹ mọ́ fìyà omi jẹ ìlú o. Kí ẹnìkan ọmọ wípé o wípé bóyá kí làwọn èèyàn yìí jẹ jẹ àbí kí làwọn èèyàn yìí jẹ kò sí àánú. Ẹ jẹ́ kí ẹ jẹ́ sọ. Ìlú tí dáàmú ń bẹ, tómi ń bẹ, tá a wá lómi tí omi ti jáde sí àárín ìlú ìjẹ́ sọ̀rọ̀ ọdún 3. Ẹ dákun, gbogbo káàdù ti gbàdí sí pẹ̀lú àṣọ Ọlọ́run, wọ́n ti bá wọn mọ káṣílọ̀ wa, àwọn mẹ́mbà wa sọ̀rọ̀.
À ń ṣe lọ́wọ́ kò ti gbà. The same thing, generator àrò owó tí wọ́n láwọn san ni wọ́n fi ra bátìrì, torí oṣù kèmí sẹ́yìn mo ṣẹ̀ṣẹ̀ ń lo oṣù kan tí mo padà débì, mo bá gbogbo yẹn lẹ́nu bẹ̀ẹ̀. Lágbára Ọlọ́run àti mójútó láìpẹ́ àmì yóò yanjú. Then nípa ọ̀rọ̀ tí bàbá béèrè, ìrànlọ́wọ́ kan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé tí community bá lè kọ lẹ́tà sí water board, kì bá dára. Tẹ́ bá lè kọ lẹ́tà sí wọn pé odò bí yìí o, afẹ́ báyìí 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 la fẹ́ o. Tẹ́ńtẹ́ ṣe ń wá omi wọ Ọ̀yọ́, kí ló dé? Torí ọ̀pọ̀ ọ̀rọ̀ ẹnu mi ò gbà láti sọ. Ìmọ̀ kankan. Bẹ́ẹ̀.
Ojútó yẹn, because ẹ bá lọ wo àwọn wájú yẹn, ọ̀pọ̀ níbi tí àwọn olùdí bàjẹ́ tó jẹ́ pé ìgbẹ́ wọ́n yàgbẹ́sẹ̀ ogbẹ̀sìn yẹn gan náà, ètò àbálá sẹ́nà ta àríta mu kò jẹ́ nǹkan tó dáa tó. Ẹ bá ṣàtúnṣe lórí yẹn.
Kí wọ́n gbá wọn dé ọ̀dọ̀ àwọn agbófinró, ká agbófinró.
Tí ọba
wọ́n ti ṣe é ṣe tẹ́lẹ̀ láyé Buhari.
Ọgbọ́n náà láàmú fi ṣe, mo ti tó ń tẹ́ sọ, à mójútó àti mójútó bẹ̀dá tún pọ̀ mójútó.
A fi mọ̀ pé that man was acting on instruction.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.